Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, alọ́ba, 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 alọ́ba. Ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga o. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, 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 lọ́ba. Ṣe lọ́ba àwọn ọba. Fún ìrìnàjò oṣù kẹsàn-án tó mú wa bẹ̀rẹ̀ láyọ̀, tó mú wa parí rẹ̀ láyọ̀, tó tún mú wa jáde nínú rẹ̀ láyọ̀, lálàáfíà àti ní ìṣẹ́gun pípé, gbogbo ènìyàn nígun àgbáyé pátá náà o. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, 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 lọ́ba. Ṣe lọ́ba àwọn ọba. Ẹni tó mú wa rin àrìnyè ní gbogbo ìrìnàjò oṣù kẹsàn-án, tó mú wa bọ́ nínú ewu gbogbo pátápátá, òun mọ̀ ni o. Ẹni tó ráyé wa padà lọ́wọ́ gbogbo tí ṣe ibi búburú tàkúté táwọn ẹni bí dẹ sílẹ̀ fún wa o. Ó bùkún wa, ó pèsè fẹ́ni kọ̀ọ̀kan wa nínú oṣù kẹsàn-án. Kò ṣe wá lẹ́ni títẹ̀ bàtán tí ń wá ọbẹ̀ kiri o. Àánú oore ọ̀fẹ́ ńlá la rí ìgbà lọ́dọ̀ rẹ̀ o. Gbogbo ènìyàn pátá, ohun gbogbo tí ṣe tọlọ́run dá láìkù sí ibì kankan, ẹ gbóhùn sókè. Ká jọ jùmọ̀ ké tantan wípé gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, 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 lọ́ba. Ṣe lọ́ba àwọn ọba. Ọlọ́run tó dára sí wa ló yẹ láti yìn, láti gbéga, láti fọpẹ́ fún o. Orúkọ Jésù ó pé ẹnì kọ̀ọ̀kan wa, òun ló dá wa láre, ló gbà wá là, ló ṣe wá lógo, ló mú wa rí ìdáhùn sí ìbéèrè ẹ̀bẹ̀ wa lójoojúmọ́ lọ́dọ̀ Ọlọ́run o. Orúkọ Jésù, òun mọ̀ ni ó gbé wa ró tó fún wa ní ìṣẹ́gun nígbàlà pípé lójoojúmọ́. Èyí ló ṣe pàtàkì fẹ́ni kọ̀ọ̀kan wa láti yin bàbá yẹn, láti gbé bàbá yẹn ga o. Ẹni tó mú wa jáde nínú oṣù kẹsàn-án láyọ̀ àti àlàáfíà pípé. Ẹ jẹ́ ká gbóhùn sókè, ká kí bàbá yẹn, ká yìn ín lógo wípé gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá o. Ṣé lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣé lọ́ba àwọn ọba. Tọmọdé tàgbà, tarúgbó tọ̀dọ́, ọkùnrin, obìnrin, gbogbo ènìyàn pátápátá. Ẹ jẹ́ ká jùmọ̀ kí bàbá yẹn, ká jùmọ̀ yìn lógo, òun mọ̀ ni o. Ẹni tó mú wa bẹ̀rẹ̀ oṣù kẹwàá láyọ̀ àtàláfíà, ọjọ́ kìíní mọ̀rẹ́, ó tún ti bẹ̀rẹ̀ ní rere pẹ̀lú wa. Ó ti ya oṣù yìí sí mímọ́ fún wa. Ire, ayọ̀, àlàáfíà, ìgbéga ní tiwa ní gbogbo ọ̀nà nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Ó yẹ, ó tọ́ láti gbé bàbá yẹn ga ní gbogbo ọ̀nà o. Ó yá, ẹnì kọ̀ọ̀kan wa níbikíbi tá lè wà pẹ̀lú ayọ̀ tó ga tí ó ìgbà ó dà kákàwé pẹ̀lú ìgbàgbọ́ tó múnádóko. Ẹ jẹ́ ká jùmọ̀ gbé bàbá yẹn ga wípé gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá o. Ṣé lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣé lọ́ba àwọn ọba. Kò sóhun tó dára tó bí ká yìn bàbá yẹn, ká fọpẹ́ fún, ká fìyìn fún, nítorí gbogbo oṣù kẹwàá yìí ló ti yà sí mímọ́ fún wa. Ire, ayọ̀, ìgbéga, ìbùkún ni yóò mọ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa nínú rẹ̀ nípa oore-ọ̀fẹ́ àti àánú pẹ̀lú agbára rẹ̀. Gbogbo ibi tí ń bẹ nínú rẹ̀ ló ti gbẹ́sẹ̀ lé pátápátá kúrò lójú ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa wò. Ló ṣe pàtàkì fún ọ, fún mi láti gbóhùn sókè láti yin bàbá yẹn wípé gbogbo ayé ẹ gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣé lọ́ba àwọn Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run ayérayé, Jésù Kristi, ìwọ agbẹjọ́rò mi, olùgbèjà mi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ẹ̀mí Mímọ́, olùtùnú, olùkọ́. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò oṣù kẹsàn-án èyí tẹ́ mú mi rí àrìn àti gẹ́gẹ́ bí ẹ ti mú mi ṣeré nínú rẹ̀, fún ìrìn àjò oṣù kẹsàn-án tó mú mi jáde nínú rẹ̀, èyí tẹ́ tún bọ́ ní oṣù kẹwàá ní ọ̀tàfà ní dàlẹ́ àti ní ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún. Bàbá, ẹgbà ọpẹ́ àti mi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, atóbijọ́, alágbára jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo àwọn àpòsọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Jésù Kristi, ìwọ agbẹjọ́rò mi, olùgbèjà mi, mo mọ rírì rẹ báyìí, mo sọ wípé ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ẹ̀mí Mímọ́, olùtùnú, olùkọ́ àti olùtọ́jú dájú, mo mọ̀ sọ pé o ṣe gba ọpẹ́ àti ìyìn mi fún ìṣẹ̀lẹ̀ ọkọ̀ nínú ayé mi. Gbogbo rẹ̀ àjò oṣù kẹsàn-án, ẹ mú mi ṣe rere nínú rẹ̀. Gbogbo rẹ̀ àjò oṣù kẹsàn-án, ẹ mú mi rẹ̀ àyè nínú rẹ̀. Gbogbo àjò oṣù kẹsàn-án, ẹ̀yin gbé mi ga, ẹ̀yin gbé mi ró, ẹ̀yin sọ̀rọ̀ mi dáyọ̀ nínú rẹ̀. Gbogbo rẹ̀ àjò oṣù kẹsàn-án, ẹ̀yin ṣàṣepé tó ga tó lògo jùlọ ayé mi. Gbogbo àjò oṣù kẹsàn-án, bàbá, àìní ẹ̀yin mú kí èmi kí n rí àánú àti ìfẹ́ àtúnjú rẹ̀ gbà ní gbogbo rẹ̀. Ògo ìyẹn láti fọwọ́ mẹ́ta gba ọgbà àti èmi. Èyí tó mú mi jáde nínú àjò oṣù kẹsàn-án, nínú oṣù kẹsàn-án ní àtàlàfíà, àní wọnú oṣù kẹsàn-án ní àtàlàfíà, òtún bẹ̀rẹ̀ yìí rere pẹ̀lú mi tí gbogbo agbá tó fi jọ ní àtàlàfíà. Ògo, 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 ògo ní forúkọ rẹ, àtòbíjọba. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀rọ̀ mo sọ wípé ṣé o, ní gbogbo ọ̀rọ̀ gbogbo orúkọ rẹ ga, ní gbogbo ọmọ fún pàtó ògùn fún rẹ, fún gbogbo ṣiṣẹ́ kọ̀ọ̀kan ìṣẹ́ ọ̀tà sáà èyí tí wọ́n bàjẹ́ pátápátá, àní fún èrè òjò bùkún, òjò gbéga, òjò go ọjọ́ láti ṣeré tí wọ́n rọ̀ fún láti fi ṣíde àní oṣù kẹsàn-án, oṣù kẹwàá fún mi nípa agbára àṣẹ, láti fi bùkún oṣù kẹwàá fún mi nípa agbára àṣẹ rẹ. Gbogbo ọ̀rọ̀ mo sọ wípé ṣé, ní gbogbo ọ̀rọ̀ mo ní ògo ní forúkọ ìyìn forúkọ mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orí ọ̀rọ̀ wa fún ìyìn ọjọ́ mẹ́ta, sọ̀rọ̀ ẹ̀ bínú, à ń kà nínú ìwé Sámúẹ́lì kejì, Sámúẹ́lì kìíní, orí 11, ẹsẹ̀ 9 dé 10. Sámúẹ́lì àkọ́kọ́, orí 11, ẹsẹ̀ 9 àti 10 rẹ̀. Wọ́n sì wí fún àwọn ìránṣẹ́ náà tí ó ti wá pé, báyìí ni kí ẹ wí fún àwọn ọkùnrin Jabes Gileadi: ní ọ̀la lákòókò ìgbà tí oòrùn bá mú, ẹ̀yin ó ní ìrànlọ́wọ́. Àwọn oníṣẹ́ náà wá, wọ́n sì rò fún àwọn ọkùnrin Jábésì, wọ́n sì yọ̀. Nítorí náà àwọn ọkùnrin Jábésì wí pé, lọ́la àwa ó jáde tọ̀ yín wá, ẹ̀yin ó sì fi wá ṣe bí gbogbo èyí tí ó tọ́ lójú yín. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò fún ìyẹn ọjọ́ mẹ́ta èyí tí ó bẹ̀rẹ̀ oṣù ìkẹwàá, èyí tí ò ní jẹ́ ọjọ́ àkọ́kọ́ nínú rẹ̀, tọ́lọ̀ fún èmi àti ẹ lórí ọ̀fẹ́, agbára àti okun láti lè rí ní àtàlàfíà àti láti lè wọnú ẹ̀ ní àtàlàfíà. Ìfẹ́ àní ẹgbẹ́ ni èyí tí ó mú mi wọ inú oṣù kẹwàá láti ṣe rere. Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ̀. Ìfẹ́ àìlẹ́gbẹ́ ni èyí tí ó mú mi wọ inú oṣù kẹwàá láti ṣe rere. Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ̀. Tí ó bá sì ti fẹ́ tí Ọlọ́run fẹ́ mi àti ẹ, àǹfààní ò sì fẹ́ nìkankan nínú wa láti kí ni o, láti lè wọ ọdún oṣù kẹsàn-án, láti lè wọ ọdún oṣù kẹwàá, láti lè la oṣù kẹsàn-án já, àǹfààní ò sí. Ìdí ni wípé kí ni, ọ̀pọ̀lọpọ̀ ní ogun àti ìjì àti ìyàn tó jà ní gbogbo ìrìnàjò oṣù kẹsàn-án. Ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo ti ṣe wàhálà, ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo àwọn ìgbésẹ̀ àwọn ẹni òkùnkùn, àwọn ẹni bí wá gbogbo èyí tí wọ́n gbé ní gbogbo ìrìnàjò oṣù kẹsàn-án yẹn. Ṣùgbọ́n Ọlọ́run lálágbára tó kó èmi àti ẹ yọ nínú rẹ̀ láti lè wọnú oṣù kẹwàá. Kì bá sí pé ó mú èmi àti ẹ wọnú oṣù kẹwàá nìkan, ó mú wa wọnú oṣù kẹwàá láti lè ṣe rere, láti lè tayọ, láti lè dológo nínú rẹ̀. Ìfẹ́ ńlá tí ọ̀lẹ́gbẹ́ ni eléyìí. Fún ìfẹ́ ńlá yìí nìkan ṣoṣo ó tó láti sọ wípé kí ni, ó yẹ kí n yin Ọlọ́run lógo, ó yẹ kí n dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run, ó yẹ kí ayọ̀ mi ó kún láti gbé Ọlọ́run ga. Ọ̀la oṣù kẹsàn-án já orí oṣù kẹwàá, gbọ́ mi, tó o bá lè yin Ọlọ́run, ẹ jẹ́ pé abáramọ̀rìrì jẹ́ ni ọ́. Nítorí pé kí ni, Tí ó bá sí ti ìfẹ́ Ọlọ́run àlẹ́gbẹ́nu ayé rẹ ni. Àwọn kan bẹ tí wọ́n sàn jùlọ, tí wọ́n sàn jù mí lọ. Àwọn kan bẹ tí wọ́n lọ́lá jùlọ, tí wọ́n lọ́lá jù mí lọ. Àwọn kan bẹ tí wọ́n rẹwà jùlọ, tí wọ́n rẹwà jù mí lọ. Àwọn kan bẹ jẹ́ pé kí ni wọ́n ní ipò tó dáa jù tiẹ̀ lọ. Títèmi ká mọ̀ sọ títèmi gangan, ipò náà dà tí mo ní, ṣùgbọ́n ibo ni wọ́n wà lónìí? Ẹni tó ti kú ti kú, ẹni tó wà níbi tí gbé ń jẹrọ abẹ́ tí gbé ń jẹrọ, ẹni tó wà lẹ́wọ̀n tí gbé ń sẹ̀wọ̀n láì ṣẹ̀ láì ro. Ẹlòmíì nǹkan tí ò kàkún ló gbé lọ débẹ̀ lọ sẹ́wọ̀n. Kìí ṣe pé àfi yọ̀ wọ́n, ṣùgbọ́n àfi ń gbé Olúwa Ọlọ́run wa ga ni, àfi yìn lógo, àfi fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run ni. Eléyìí láti fi sí èmi àti ẹni èwe pé kí ni ìfẹ́ ńlá lọ́lọ́run ní sí ọ, ìfẹ́ ńlá lọ́lọ́run ní sí mi, tó fi fún wa rí oṣù kẹwàá, tó mú wa wọnú oṣù kẹwàá nínú ayọ̀ àti àlàáfíà. So ó tọ́ láti yìn gidi gan pẹ̀lú ayọ̀ tó ga jùlọ, pẹ̀lú inú kan, pẹ̀lú òtítọ́, pẹ̀lú ìfẹ́ láti ìsàlẹ̀ inú ọkàn rẹ wá. So ṣetán láti yin bàbá yẹn. Gbọ́ ohun tó sọ dúdú ẹsẹ̀ kẹwàá. Wọ́n sì wí fún àwọn ìránṣẹ́ náà tí ó ti wá pé, báyìí ni kí ẹ wí fún àwọn ọkùnrin Jabes Gileadi ní ọ̀la lákòókò ìgbà tí òòrùn bá mú, ẹ̀yin ó rí ìrànlọ́wọ́. Oṣù kẹwàá là ń sọ nípa rẹ̀ fún èmi àti ẹ. Saul ọba lọ sọ fún àwọn èèyàn Jabes Gileadi pé kí ni kí wọ́n yé sunkún mọ́, nítorí pé kí ni wípé àìwọ́n ní wò ó ríran lọ́wọ́. Ta ni Nasi? Òun lọ kógun lọ bá wọn láti kó wọn lẹ́rú, láti fìyà jẹ wọ́n, láti dá wọn lóró, láti ṣe wọ́n léṣe. Ọ̀gbọ́n tó bèrè lọ́wọ́ wọn ni nígbà tí wọ́n ń bẹ̀, tí wọ́n rọ̀, tí wọ́n tù wípé kí ni kọ́ mọ́ pa wọn, ṣùgbọ́n kọ́ bá wọn dá májẹ̀mú láti pé kò ní ṣe wọ́n níbi. Kí ni tó sọ? Ó ní kí wọ́n yọjú wọn kọ̀ọ̀kan wá. Èyí ni májẹ̀mú tó wọ́n bá wọn dá, tó wọ́n fi wọ́n sẹ̀, tó wọ́n fi wọ́n ṣẹlẹ́yà. Àwọn náà wá sọ fún mi wípé kí ni ok, àwọn ti gbọ́, àwọn ò já pátá, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan lọ ná láti lọ wò ó, táwọn bá ríran lọ́wọ́ níbi kankan ẹ pé àwọn padà wá. Ètò ọ̀fẹ́ ṣe yẹn kò sì ṣe. Ibi tí wọ́n ti gbé padà lọ láti lọ mọ wá ìrànlọ́wọ́ káàkiri tí wọ́n ti ń sunkún ní Sọ́ọ̀lù tí ń ti ibi ojú ogun kan bọ̀, tí ń lọ sílé, lọ sábà pàdé wọn. Kí ló táwọn wọ̀nyí ń sunkún? Wọ́n ṣàlàyé fún un. Ojú ẹsẹ̀ ó gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé, ó sì sọ̀rọ̀ àṣẹ jáde pé ẹnikẹ́ni tí ó bá tẹ̀lé òun, akábùkù akàndín nínú iyọ̀. Lẹ́yìn rẹ̀ sọ fún wọn pé kíni ẹ lọ bá àwọn ènìyàn, ẹ sọ fún wọn pé kíni ẹkún wọn di di ayọ̀ nígbà tí òòrùn ọba yọ ní ọ̀la. Ìrànlọ́wọ́ tó tọ́ tó yẹ fún yín láti mọ fọ̀ nígbò ẹ ó rí gbà. Lóòótọ́ àti lódodo, àwọn wọn rí ìrànlọ́wọ́ gbà o. Èmi àti ẹ náà lónìí, Ọlọ́run kọ sí ọ, Ọlọ́run kọ sí mi wípé kíni bí òòrùn oṣù kẹwàá yóò ṣe yọ ní òní, ìrànlọ́wọ́ tó ga tó tóbi jùlọ, èmi àti ẹnì kankan wa àbẹ̀rẹ̀ sí ní rí tiwọn gbà. So ọ̀tọ̀ láti yin bàbá yẹn, ẹ̀yin tó ti rá àṣẹjáde wípé kí ni ìrìn àjò oṣù kẹwàá èyí tá a mú yìí nípa ìfẹ́ àìlẹ́gbẹ́ tó ga tó lógo jùlọ ni èyí tó ní í ṣe ìbẹ̀rẹ̀ sọ́ni kọ̀ọ̀kan wa, ìrànlọ́wọ́ tó lógo jùlọ àbẹ̀rẹ̀ sí ní rí gbà. Wá sọ fún mi, ìwọ́n tó gbà tí a gbé ìrànlọ́wọ́ tó lógo jùlọ fún ọ, kí ló yẹ kí ló tó kọ̀ ọ̀kúta ẹ̀ kó ṣe bí kò sí pé kọ́mọ dúpẹ́, kọ́mọ yọ̀? Ṣé o ṣetán láti yin bàbá yẹn? Èmi ṣetán láti yin pẹ̀lú ayọ̀ tó ga, mo ṣetán láti yin pẹ̀lú ìdùnnú, mo ṣetán láti yin pẹ̀lú ọkàn kan, mo ṣetán láti yin pẹ̀lú gbàgbọ́ ètò múnádóko tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, nítorí pé kíni Ọlọ́run jẹ́ olótìtọ́ àti olódodo sí ọ̀rọ̀ rẹ̀. Ìfẹ́ rẹ̀ kò sí tàbí ṣùgbọ́n kankan níbẹ̀. Òtítọ́ pọ́nbélé ní ìfẹ́ rẹ̀. Ìfẹ́ rẹ̀ kò sì ní òdiwọ̀n, ọ̀gá lọ́pọ̀lọpọ̀, ó sì pọ̀ janturu. So fún ìdí èyí, èmi àṣẹ jẹ́ ká láti lọ yin Ọlọ́run lógo. Ẹ̀yin tó sọ pé kíni nígbà tí òòrùn bá yọ ní ọ̀la, a ti wà nínú ọ̀la náà báyìí o, òòrùn ọ̀yọ́ báyìí o, ìyẹn oṣù kẹwàá la wà nínú rẹ̀, èyí tí ń sọ la ti ń sọ. Bí òòrùn ọjọ́ oṣù kẹwàá àkọ́kọ́ ṣe yọ yìí, èmi àti ẹ abẹ̀sí ní ìrìnàlọ́wọ́ tó ga tó lógo gbà. So fún ìdí èyí, jẹ́ káyọ̀ rẹ kó kùn, jẹ́ kí ayọ̀ mi kó kùn, káyọ̀ jùmọ̀ yìn Ọlọ́run lógo. So bá a sì ń lọ láti lọ yìn lógo fún títóbi, fún agbára rẹ̀, fún àánú rẹ̀, fún ìrànlọ́wọ́ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, gẹ́gẹ́ bí a ṣe kọ́, gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu Jésù àti fi wípé kiri níwò yọ̀la àníwò ìrànlọ́wọ́ gbà tó bá ti yọ, èmi àti abẹ̀sílẹ̀ ìrànlọ́wọ́ gbà. Bí òòrùn oṣù kẹwàá yìí bí ó ṣe bẹ̀rẹ̀ sí ní yọ ní òní tí sọjá àkọ́kọ́ yìí, ní gbogbo ọ̀nà àní láti àkókò lọ àti tí láláì, àwọn ìrànlọ́wọ́ gbà kọgbì èyí tó lógo jùlọ abẹ̀sí ní gbà. Bá a ṣe yin Ọlọ́run yẹn, A ṣe ń bí Ọlọ́run nínú àwọn ọjọ́ mẹ́ta yìí, tá a sì fi ayọ̀ wa hàn níwájú rẹ̀, tá à ń dá ẹ̀mí, tá à ń dá ọ gbogbogbò àti padà sọ́dọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni ẹ̀gàn, ìtìjú, ẹ̀sín, àwọn ẹ̀yà táwọn èèyàn sọ pé àwọn fẹ́ fi wá ṣe ni ó ti di èrè tuntun padà fún àwọn yẹn. Àwọn tí wọ́n fẹ́ fi wá sílẹ̀, tí wọ́n fẹ́ fi wá kẹ́gàn yìí ni wọ́n gba ìjákulẹ̀ pátá, ìparun ó dé bá wọn, nítorí pé kí ni ogun ọ̀run ọbẹ̀ sí jà fẹ́ni kọ̀ọ̀kan wa, ó sì fẹ́ kọlù wọn gẹ́gẹ́ bí Sọ́ọ̀lù sì lọ kọlù gbogbo àwọn tí wọ́n fẹ́ kọ́ àwọn tí kí ni gíláàsì ní ẹrú láti mọ̀ fi àjẹmọ́, láti mọ̀ fi wọ́n sílẹ̀ yà. Kò sí ìpín sílẹ̀ kankan fún èmi àti ẹ̀mọ́ bá a sì lọ láti rọ́ lógo láì àti láì, a sì mọ̀ pọ̀ ní èrè tó lógo jùlọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ẹni bá sọ pé ó ṣe o, ó yá bára mọ́re jẹ ni. Ẹni bá mọ̀nú rò á mọ̀ pẹ́ dá o. Mo wá dúpẹ́ tèmi o. Ọ̀pọ̀ ló wà nílé ìwòsàn, ọ̀pọ̀ ló wà níbi tá ti dè mọ́lẹ̀ o, ọ̀pọ̀ ló wà lọ́gbà ẹ̀wọ̀n. Wíwá tí mo wà láyé, bàbá rere, ẹ mọ̀ ṣeun mi o. Bàbá àgbà o, ẹ mọ̀ ṣeun mi. Ẹ ṣé Olúwa àwọn olúwa o, ẹ mọ̀ ṣeun mi. Mo mọ̀rẹ́, mo ṣe yìn á lógo bàbá rere o. Ẹ mọ̀ ṣeun mi, àtóbi jù ológo dídán. Ẹ mọ̀ ṣeun mi. Ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo o, ẹ mọ̀ ṣeun mi. Alára ire, ìwọ ló bá tó fàyè mi dára ire o. Ẹ mọ̀ ṣeun mi. Olúwa àwọn olúwa, èmi yìn ọ́ lógo. Ẹ mọ̀ ṣeun mi. Alátìlẹ́yìn òtítọ́ tí kì í dójú tì ní rárá o. Ẹ mọ̀ ṣeun mi o. Ẹni bá sọ pé ò ṣe o, ó yá abáramóore jẹ ni. Ẹni bá mọ̀nú rò á mọ̀ pẹ́ dá o. Èmi wá dúpẹ́ tèmi o. Ọ̀pọ̀ wọn ti gbé gbìn o bí iṣu. Ọ̀pọ̀ ló ti rìn káàkiri tí kò mọ bí tó ti ń bọ̀ tó tún lọ rárá o. Ọ̀pọ̀ ló ti bọ́ sọ́wọ́ agbénipa o. Àánú oore ọ̀fẹ́ ni mo rí gbà o. Èmi kò fi yọ̀ wọ́n mọ̀ fi ń gbórúkọ rẹ̀ ga. Ni mo ṣe sọ wípé èmi tí mo mọ̀ọ́rẹ́ mo yìn ọ́ lógo. Bàbá rere gbọpẹ́ gbàyìn mi o. Ẹ máa ṣeun mi o, bàbá rere. Ẹ máa ṣeun mi. Ìwọ tó fi títóbi agbára rẹ ṣe mí lógo. Ẹ máa ṣeun mi. Ìwọ tó ń tọ́ mi sọ́nà ire lójoojúmọ́. Ẹ máa ṣeun mi. Ìwọ tó ń kó mi yọ nínú ewu ìgbà gbogbo. Ẹ máa ṣeun mi. Oṣù kẹsàn-án ìwọ ló mú mi jáde nínú rẹ̀ láyọ̀ àtàláfíà. Ẹ mọ̀ ṣeun mi. Gbogbo ogun oṣù kẹsàn-án ìwọ ló jà tó ṣẹ́gun fún mi, bàbá rere o. Ẹ mọ̀ ṣeun mi o. Ọwọ́ agbára rẹ o ló tún pè mú mi bẹ̀rẹ̀ ìrìnàjò oṣù kẹwàá láyọ̀ àtàláfíà. Ẹ mọ̀ ṣeun mi. Mo mọ rere ni mo ṣe fọpẹ́ ìyìn ògo fún ọ. Ẹ mọ̀ ṣeun mi. Ẹ ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan o. Ẹ mọ̀ ṣeun mi. Ẹni bá sọ pé ò ṣe o, ó yá bára mọ́ọ̀rẹ́ jẹ ni. Ẹni bá mọ̀nú rò á mọ̀ pẹ́ dá o. Èmi wá dúpẹ́ tèmi o. Ọ̀pọ̀ ló wà nílé ìwòsàn.
Ọ̀pọ̀ ni wọ́n dé mọ́lẹ̀ lọ́gbà wèrè o. Ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n láì mọwọ́ láì mọsẹ̀. Èmi tó dá sí àánú ńlá ni mo rí gbà o. Mo mọ̀re, mo mọ rírì rẹ ni mo ṣe yìn ọ́ lógo. Ó ṣé bàbá rere o, ẹ mọ̀ ṣeun mi. Aláàbò tó dájú tó nípa tó gbọ́rọ̀ o. Ẹ mọ̀ ṣeun mi. Fún títóbi rẹ, agbára rẹ láyé mi lójoojúmọ́. Ẹ mọ̀ ṣeun mi. Ìrìnàjò oṣù kẹsàn-án, ẹ jẹ́ kó já sí rọrùn fún mi o bàbá rere. Ẹ mọ̀ ṣeun mi. Ojú yín kò fìgbà kan pamọ́ kúrò lára mi o. Ẹ mọ̀ ṣeun mi. Ẹ tún mú mi jáde nínú rẹ̀ níṣẹ́gun pípé pẹ̀lú bùkún tó ga jù lọ. Ẹ mọ̀ ṣeun mi. Ẹ tún bẹ̀rẹ̀ ní rere ní ayọ̀ pẹ̀lú agbára yín pẹ̀lú mi lóṣù kẹwàá o. Ẹ mọ̀ ṣeun mi. Ògo, ìyìn, ọlá, ọpẹ́ ní forúkọ rẹ̀. Ẹ mọ̀ ṣeun mi o, bàbá rere o. Ẹ mọ̀ ṣeun mi. Ẹ mọ̀ ṣeun mi. Ẹ mọ̀ ṣeun mi. Ayérayé bàbá àgbà o. Ẹ mọ̀ ṣeun mi o. Ẹ mọ̀ ṣeun mi. Ẹ mọ̀ ṣeun mi. Jésù mi o. Ẹ ṣé o. Ẹ mọ̀ ṣeun mi. Ẹ mọ̀ ṣeun mi. Ẹ mọ̀ ṣeun mi. Èmi mọ́pẹ́ wá láti yìn ọ́ lógo bàbá rere. Ìrìnàjò oṣù kẹwàá ló tuntun mú mi bẹ̀rẹ̀ láyọ̀ àtàlàáfíà yìí o. Èmi mú yìn wá fún ọ, àtóbi jùlọ. Àní àánú ni mo rí gbà, oore ọ̀fẹ́ ní agbára kọ́, ọgbọ́n kọ́, mímọ̀ ṣe mọ̀ kọ́ o. Èmi mú pẹ́ ìyìn wá o fún ọ, ìwọ olùgbàlà aráyé. Jésù Olúwa wa o. Ẹ mọ̀ ṣeun mi, ẹ mọ̀ ṣeun mi, ẹ mọ̀ ṣeun mi. Ẹ mọ̀ ṣeun mi, ẹ mọ̀ ṣeun mi, ẹ mọ̀ ṣeun mi. Jésù mi o, ẹ ṣé o, ẹ mọ̀ ṣeun mi, ẹ mọ̀ ṣeun mi, ẹ mọ̀ ṣeun mi. Ẹ mọ̀ ṣeun mi fún ìṣẹ́gun ńlá tẹ́ fi fún mi o. Ẹ mọ̀ ṣeun mi. Ẹ mọ̀ ṣeun mi fún orúkọ yín tó rò mí, tó gbà mí là, tó dá mi láre o. Ẹ mọ̀ ṣeun mi. Ẹ mọ̀ ṣeun mi pé ẹ kò dójú ìgbẹ́kẹ̀lé mi, ìgbàgbọ́ mi nínú yín tì mí rárá o. Bàbá, ẹ mọ̀ ṣeun mi. Ìgbójú sókè mi lójoojúmọ́ láti máa wo yín fún ìrànlọ́wọ́ kò já sásán sófo bàbá rere o. Ẹ mọ̀ ṣeun mi. Jésù mi o, ẹ ṣé o, ẹ mọ̀ ṣeun mi, ẹ mọ̀ ṣeun mi, ẹ mọ̀ ṣeun mi, bàbá rere o. Ẹ mọ̀ ṣeun mi, ẹ mọ̀ ṣeun mi, ẹ mọ̀ ṣeun mi o. Ẹ mọ̀ ṣeun mi, ẹ mọ̀ ṣeun mi, ẹ mọ̀ ṣeun mi o. Jésù mi o, ẹ ṣé o. Ẹ mọ̀ ṣeun mi, ẹ mọ̀ ṣeun mi, ẹ mọ̀ ṣeun mi. Ẹ ṣé ààyè ọpẹ́ yọ, ayérayé bàbá àgbà o. Ẹ ṣé ààyè ọpẹ́ yọ, àtóbi jù ológo dídán, Olódùmarè olóore ọ̀fẹ́ tó ga jùlọ o. Ẹ ṣé ààyè ọpẹ́ yọ o. Mo dúpẹ́ o pé ààyè ọpẹ́ yọ fún mi o. Àánú ni ọwọ́ agbára yín mọ́ ni o. Ó bẹ̀rẹ̀ ìrìnàjò oṣù kẹsàn-án láyọ̀ àtàláfíà.
Ọjọ́ kọ̀ọ̀kan nínú rẹ̀ lẹ yà sí mímọ́ fún mi. Ire, ayọ̀, ìgbéga ló jẹ́ tèmi nínú àwọn ọjọ́ kọ̀ọ̀kan ìrìnàjò oṣù kẹsàn-án yẹn o. Ìmọ́lẹ̀ yín kò fi ìgbà kan kú lórí ayé mi, lórí ìrìnàjò mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín. Ẹ̀yin fẹsẹ̀ mi lé ọ̀nà tó tọ́ tó yẹ láti mọ̀ rìn. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tàn mọ́lẹ̀ sí gbogbo ìrìnàjò ẹsẹ̀ mi, ìgbésẹ̀ mi gbogbo pátápátá. Bàbá rere, ògo, ìyìn, ọlá ní forúkọ rẹ. Ẹ ṣé, ààyè ọpẹ́ yọ. Ayé, ayé bàbá àgbà. Ẹ ṣé, ààyè ọpẹ́ yọ. Àjùlọ olóore ọ̀fẹ́ oníṣẹ́ àrà ire. Ẹ ṣé, ààyè ọpẹ́ yọ o. Mo gbé ọ̀gá o pé ààyè ọpẹ́ yọ fún mi láti lè yìn ọ́ lógo. Mo mọ̀re ni mo ṣe mọ́pẹ́ wá bàbá wípé ààyè ọpẹ́ yọ. Àtóbi jù olóore ọ̀fẹ́, mo mọ̀re rẹ láyé mi ni mo ṣe mọ́pẹ́ wá wípé ẹ ṣé pé ààyè ọpẹ́ yọ fún mi o. Gbogbo ètò ìpinnu àti ìgbìmọ̀ Sátánì, ènìyàn búburú, àwọn ẹni ìkà gbogbo, ẹ jẹ́ kó jọ lórí ayé mi o. Bàbá, àánú mo rí gbà o, bàbá ẹ mọ̀ ṣe pé ààyè ọpẹ́ yọ. Gbogbo ìkóríta tí wọ́n ti parí iṣẹ́ sí láti fi mí ṣẹlẹ́yà ṣẹ̀sín, ẹ̀yin lálágbára tó ṣáájú mi débẹ̀, tó gba gbogbo ògo pátápátá, aláàánú mi. Mo dúpẹ́, mo mọ rírì oore rẹ láyé mi wípé ààyè ọpẹ́ mọ̀ yọ. Gbogbo àwọn tí wọ́n ń sọ pé ta ni ìwọ, ibo ló ti wá tó lókun lọ́rùn pátápátá, lẹ sọ wọ́n dohun inú ṣẹ fún mi. Bàbá rere, agbára kọ́, ọgbọ́n mọ̀, ìmọ̀ òye kọ́, àánú ni mo rí gbà lọ́dọ̀ rẹ o. Mo gbé ọ̀gá o wípé ààyè ọpẹ́ yọ. Ẹ ṣé, ààyè ọpẹ́ yọ o, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Mo yìn ọ́ lógo wípé ààyè ọpẹ́ yọ. Ẹlẹ́rù nìyìn bàbá rere. Mojúbà rẹ o, mo fògo ìyìn ọpẹ́ fún ọ wípé ààyè ọpẹ́ yọ o. Títí láyé mi yóò máa gbé ọ̀gá wípé ààyè ọpẹ́ yọ. Alátìlẹ́yìn mi o, bàbá o ṣé, o ṣé, bàbá rere, ọba tí ń tì ní lẹ́yìn lọ́sàn-án, láàárọ̀, lọ́gànjọ́ òru, nígbà tí ènìyàn ń sùn àti nígbà tí ènìyàn wà lójú ayé. Alátìlẹ́yìn mi o, bàbá mo dúpẹ́. Àtòfaratì bí òkè, ọba alágbára jùlọ o. Alátìlẹ́yìn mi o, bàbá o ṣé. Ìwọ ló mú mi bẹ̀rẹ̀ oṣù kẹsàn-án láyọ̀ àtàlàáfíà o. Ìwọ ló mú mi àárín yẹn tó tún mú mi rọ́jọ́ tó gbẹ̀yìn rẹ̀. Ó tún mú mi bẹ̀rẹ̀ oṣù kẹwàá láyọ̀ àtàlàáfíà. Bàbá o, alátìlẹ́yìn mi o, bàbá, mo yìn ọ́ lógo. Alátìlẹ́yìn mi o, bàbá, mo dúpẹ́, mo yìn ọ́ lógo, mo gbé ọ ga o. Alátìlẹ́yìn mi o, ògo, ìyìn, ọpẹ́ ńlá ni mo mú wá fún ọ o.
Alátìlẹ́yìn mi o, èmi júbà rẹ, mo yí ká sọ́tún, mo yí ká sósì láti fi gbé ọ ga o. Ìwọ ló dá mi láre o nínú ìrìnàjò oṣù kẹsàn-án. Ìwọ ló mú mi rárìn yé ní gbogbo ìrìnàjò oṣù kẹsàn-án. Ìwọ ló sọ gbogbo ìmọ̀ dídásán lórí ayé mi. Ó tún mú mi wọnú oṣù kẹwàá láyọ̀ àtàlàáfíà, bàbá o. Alátìlẹ́yìn mi o, mo gbé ọ ga. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ̀yin ni agbára okun mi o, ni mo ṣe mọ́pẹ́ wá wípé. Alátìlẹ́yìn mi o, bàbá, ẹ mà ṣe gidi gan o. Alátìlẹ́yìn mi o, bàbá, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ o. Alátìlẹ́yìn mi o, mo gbé ọ ga o. Ìwọ ló lànà ire fún mi, ìwọ ló ṣílẹ̀kùn ògo fún mi, ìwọ ló gbé mi ga o nígbà gbogbo. Alátìlẹ́yìn mi, ògo ìyìn ọlá ni fún ọ. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe ayé mi. Bàbá ẹ mà ṣe, Jésù ẹ mà ṣe, fóore tẹ́ ṣe láyé mi lójoojúmọ́. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí o, èmi mọ̀ pé ìyìn ògo wá fún ọ. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe láyé mi o. Ìwọ tó mọ̀re rẹ̀, yéyìn bàbá yẹn lógo. Fi àánú, fi ayọ̀ rẹ hàn níwájú rẹ̀ láti gbéga, láti júbà rẹ̀, láti yìn lógo, láti jẹ́ kó mọ̀ wípé ọmọ tó mọ̀re ni ọ́. Ọba alátìlẹ́yìn mi ò bàbá, ó mà ṣe o. Alátìlẹ́yìn mi ò bàbá, mo mọ́pẹ́ wá o. Ìwọ ló lànà fún mi o, ìwọ ló gbé mi lékè. Ìwọ ló sọ̀rọ̀ mi dayọ̀ tí mo fi lẹ́nu ọpẹ́. Alátìlẹ́yìn mi o, mo yìn ọ́ lógo. Ó ṣé Jésù fún àánú rẹ láyé mi o. Ó ṣé Jésù fún tóbi rẹ láyé mi. Mo yìn ọ́ Jésù fún iṣẹ́ àṣepé ìgbàlà rẹ o láyé mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ó ṣé Jésù fún àánú rẹ láyé mi o. Ó ṣé Jésù fún títóbi agbára rẹ láyé mi. Mo yìn ọ́ Jésù fún iṣẹ́ ìgbàlà rẹ nígbà gbogbo. Ògo ìyìn ọlá ni fún ọ, àtóbi jùlọ. Ẹ bá mi gbé bàbá ga o. Ẹ bá mi yìn bàbá yẹn lógo o. Òun ló níṣẹ́ ìyanu ńlá o, tó ń ṣohun àrà ire láyé mi tí ẹnikẹ́ni kò lè rí ìdí rẹ̀ rárá. Ẹ bá mi gbé bàbá ga o. Ẹ bá mi fọpẹ́ ìyìn ògo fún bàbá rere o. Ẹ bá mi júbà bàbá àgbà arúgbó ọjọ́. Oníṣẹ́ àrà ire mọ́ ni o.
Òun ló fàyè mi dá ire tó lógo tó tayọ lójoojúmọ́. Ọkùnrin obìnrin ò, ẹ bá mi gbé bàbá ga o. Ọmọdé àgbàlagbà, ẹ bá mi yìn bàbá lógo o. Nígun mẹ́rin àgbáláyé, ẹ bá mi kan sára sí o. Òun lálára ire tó fàyè mi dára ire lójoojúmọ́. Òun lálára ire tó fi iṣẹ́ ilé mi dára ire nígbà gbogbo. Òun lálára ire tó sọ̀rọ̀ mi dìyanu nígbà gbogbo. Títóbi àjùlọ rẹ̀ tó fi jẹ́ àwa mọ́rìdì ló fi ń ṣe tèmi ní rere. Tẹnikẹ́ni kò sì lè mọ bó ló ṣe jẹ́ rárá o. Ẹ bá mi gbé bàbá ga, gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáláyé. Bàbá àgbà, ẹ bá mi gbé ga o. Ẹ bá mi yìn bàbá lógo. Òun ló ṣohun ìyanu tó ga láyé mi lójoojúmọ́. Òun ló ń sọ̀rọ̀ mi dayọ̀ nígbà gbogbo. Ọ̀rọ̀ rẹ̀ ló mú mi láradá tó ń gborí mi sókè nínú ògo. Ó ṣe mí láàánú, màá polongo rẹ̀ ayérayé. Ìwọ tó ṣe mí láàánú, màá kéde rẹ fún gbogbo ènìyàn ní ojoojúmọ́ títí láéláé. Wípé lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn mọ́ alágbára tí ń gbani lágbàtàn nínú ewu gbogbo. Ó ṣe mí láàánú o, Ọlọ́run ayérayé. Títí láì lèmi yóò mọ polongo títóbi rẹ. Ọlọ́run awímáyẹ̀hùn, ìwọ ló ṣe mí láàánú. Oṣù kẹsàn-án mo borí rẹ̀ pátápátá. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo lèmi yóò mọ polongo ògo rẹ o. Ọlọ́run, ìwọ ló ṣe mí láàánú tó ga jùlọ. Oṣù kẹwàá la tún ti bẹ̀rẹ̀ yìí, kò ní ọjọ́ kìíní, ó tún ti bẹ̀rẹ̀ ní rere pẹ̀lú mi, pẹ̀lú òjò ìbùkún tó tún ti rọ̀ sílẹ̀ láti ya òní sí mímọ́ pátápátá. Ó ṣe mí láàánú o. Èmi á kéde títóbi rẹ nígbà gbogbo fún gbogbo àgbáyé. Ìwọ tó ṣe mí láàánú nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Màá kéde rẹ̀ wípé lẹ́yìn rẹ kò sẹ́nìkan kan mọ́ rárá rárá. Bàbá bíbá yín ọmọ ya láì mọ́rẹ́ o. Jésù bíbá yín ọmọ ya láì mọ́rẹ́. Ọlọ́run ayérayé, bẹ́ẹ̀ni yóò bá lè yìn ọ́ mo ya láì mọ́rẹ́ o. Èmi ta ni kò lè jámọ́ kankan, èmi ni ẹni tí wọ́n sọ dẹni àjítànná wò ó. Jésù bíbá yìn ọ́ aláìmoore ọmọ ni mo jẹ́ o. Ọlọ́run bẹ́ẹ̀mi kò bá lè yìn ọ́ mo yà láìmoore. Jésù bẹ́ẹ̀mi kò bá lè yìn ọ́ mo yà láìmoore. Èmi tí wọ́n ní àwòbí tí yóò bá yàrá dére tí wọ́n Ọlọ́run mú mi já gbangba nínú ògo tó tayọ jùlọ o.
Jésù bí bá lè yìn ọ́, mo jẹ́ abáramóore jẹ́. Ni mo ṣe sọ wípé títí láéláé lèmi yóò máa yìn ọ́. Títí láéláé lèmi yóò máa yìn ọ́ lógo. Títí láéláé lèmi yóò máa júbà rẹ, lèmi yóò máa yìn ọ́ o, lèmi yóò máa yìn ọ́, lèmi yóò máa fọpẹ́ ògo fún ọ. Bàbá rere o, títí láéláé lèmi yóò máa yìn ọ́ o. Títí láéláé lèmi yóò máa gbé ọ ga o. Títí láéláé lèmi yóò máa yìn ọ́, lèmi yóò máa gbé ọ ga, lèmi yóò máa fọpẹ́ ìyìn ògo forúkọ rẹ. Nígbà gbogbo lèmi yóò máa yìn ọ́. Níwọlé ìjáde mi, ìwọ lèmi yóò máa yìn ọ́ o. Nínú ìrìnàjò mi gbogbo, ìwọ lèmi yóò máa gbé ọ ga o. Ọlọ́run ìyanu, ológo jùlọ, títí ayé ayé o. Títí láéláé lèmi yóò máa yìn ọ́ o. Bàbá rere, títí láéláé lèmi yóò máa yìn ọ́. Títí láéláé lèmi yóò máa gbé ọ ga, lèmi yóò máa yìn ọ́, lèmi yóò máa fi ìyìn ògo forúkọ rẹ, ó ṣé bàbá rere. Àwa tọ́pẹ́ tọ́ sí àmúra wa o, àmúpẹ́ wá fún ọ, bàbá rere o. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa o. Àwa tá a fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tá a fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tójú ò tì rí tójú ò sì ní tì láéláé. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa, Ọlọ́run àrà ire. Àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà wa o. Àmúpẹ́ wá wá, àmúyìn wá o. Oṣù kìíní, ìwọ mà ní o. Oṣù kejì, ìwọ náà mà tún ní o. Oṣù kẹta, kò sẹ̀yìn rẹ rárá. Oṣù kẹrin, agbára rẹ mà ní o. Oṣù karùn-ún, ìwọ ló jẹ́rìí wà láyé rẹ. Oṣù kẹfà, ìwọ ló dá wa lọ́lá. Oṣù keje, ìwọ ló ṣe wá lógo. Oṣù kẹjọ, ìwọ ló kó wa yọ ní ẹrú ògo tó ga jù lọ. Oṣù kẹsàn-án, ìwọ ló fagbára fún wa láti mọ bí àwọn ògo tó ga tó tayọ jù lọ o. Oṣù kẹwàá tún rèé bàbá, ilẹ̀kùn ìrànlọ́wọ́ tó ga tó lógo jù lọ ló tún ti ṣí fún wa bàbá rere o. Àmọ̀rè la ṣe wá dúpẹ́, la ṣe wá yìn ọ́, tá a sì gbóhùn sókè wípé àwa tọ́pẹ́ tọ́ sí àwọ̀pẹ́ wá o. Bàbá rere, àwa tọ́pẹ́ tọ́ sí àmúyìn wá o. Àwa tó mọ rírì rẹ làwa yìn ọ́ lógo. Àwa tó ránú gbà lọ́dọ̀ rẹ lójoojúmọ́ la mọ́pẹ́ wá wá o. Àwa tá ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́ gbà. Àwa tí a ní àánú gbà ní gbogbo ọ̀nà o. Àwa tójú ò tì rí tójú ò sì ní tì nípa agbára rẹ bàbá o. Àwa mọ̀rẹ́ a mú ìyìn ọpẹ́ wá fún ọ, bàbá rere. Àwa tó mọ rírì rẹ là ń yìn ọ́ lógo. Ọlọ́run ayérayé o, àwa tó mọ̀rẹ́ rẹ là ń gbé ọ ga o. Ẹ̀rù jẹjẹ. Àwa tó mọ̀rẹ́ rẹ là ń fi ògo fún ọ.
Fún gbogbo oore ọ̀kan òjọ̀kan tá rí gbà nígbà gbogbo la ṣe mọ́pẹ́ wá wá. Àwa tójú ò tì rí tójú ò sì ní tì nípa agbára rẹ̀. Àwa tá ń fi gbà gbogbo rí àánú oore ọ̀fẹ́ ojú rere rẹ̀ gbà lójoojúmọ́. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan o. Àwa tó mọ rírì oore rẹ̀ làwa yìn ọ́ lógo. Ọkàn mi, yìn Olúwa lógo, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀ yìn Olúwa lógo. Ọba tó pa ọ́ mọ́ nínú gbogbo ìrìnàjò oṣù mẹ́sàn-án tá lò kọjá lọ. Ọba tó sì tọ́jú rẹ ní gbogbo ọ̀nà ní gbogbo ìrìnàjò oṣù mẹ́sàn-án tá lò kọjá lọ. Ọlọ́run yìí mà ní ó tún fi mú mi rí ọjọ́ kìíní oṣù kẹwàá láyọ̀ àtàláfíà o. Ọlọ́run ayérayé alágbára jùlọ mọ̀ ni o. Òun ló tún ti ṣí fèrèsé ìbùkún ọ̀run, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìgbéga, ire gbogbo ní ọ̀tun tó tún rọ̀jò ìbùkún ìtura sílẹ̀ fún gbogbo àwọn àyànfẹ́ pátápátá. Bí mo ṣe sọ wípé pípa tí kúkú ní kì í ṣe nọ́mbà fẹ́ pẹ̀lú ayọ̀, ìdùnnú, àráyá àti ìmí ìrẹ̀lẹ̀, ìfẹ́ ìṣọ̀kan tó ga tó tayọ jùlọ. Gbóhùn sókè ìwọ ọkàn mi wípé, ọkàn mi, yìn Olúwa lógo, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀ yìn Olúwa lógo. Ìwọ ọkàn mi o, fi ayọ̀ tó ga yìn Ọlọ́run mẹ́ta lọ́kan o. Ọwọ́ mi méjèèjì gbéra yìn bàbá yẹn. Gbogbo ẹ̀yà ara mi lákòsíbi kan ẹ júbà rẹ̀ o. Ó sì ń sọ wípé kò pọn dandan láti yin bàbá yẹn. Ìwọ ọkàn mi, ìwọ ọwọ́ mi méjèèjì, gbogbo ẹ̀yà ara mi, nítorí pé kì í bá sí tọlọ́run ni, tó bá jẹ́ kìkìdá tènìyàn ni. Tipẹ́tipẹ́ láti dẹni àná, nítorí pé òun ló ní dúró mi, òun ló ní dúró rẹ̀ nígbà gbogbo. Ọ̀gbọ́n ni wípé ló bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti mọ̀ sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti mọ̀ ṣèrègùn. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa béèrè odidi ènìyàn lọ́wọ́ mi. Ọlọ́run ayérayé Jésù Olùgbàlà, ìwọ ló ní dúró mi, mo ṣe mọ̀ pé wá wá fún ọ. A ò ṣe bàbá o, onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ọpẹ́ ìyìn mímọ́ rẹ o. Ní ìrìnàjò oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà, ìkeje, ìkẹjọ, ìkẹsàn-án. Ìwọ ló ní dúró mi tó dá mi láre tó ń gbáyé mi là, mo ṣe mọ̀ pé wá. Onídúró mi mo yìn ọ́ lógo, nítorí wípé bó bá ṣe ènìyàn ló ṣe èyí ni wọ́n á ti mọ̀ kó làlé fún mi o. Bó bá ṣe ènìyàn ló ṣe èyí ni wọ́n á ti tì mí sí kòtò tipẹ́tipẹ́. Bó bá ṣe ènìyàn ló ṣe èyí ni wọ́n á ti mọ̀ yọ ẹ̀yà ara mi lẹ́yọ kọ̀ọ̀kan fi ṣeré o. Bó bá ṣe ènìyàn ló ṣe èyí ni yóò ti sú wọn, wọ́n á ti padà lẹ́yìn mi pátápátá.
Bó bá ṣe ènìyàn ló ṣe yìí ni, èmi kì í bá ti rí oṣù kẹwàá yìí rárá rárá o. Bó bá ṣe ènìyàn ló ṣe yìí ni, ìbá ti wọ́nà láti para mi nítorí pé gbogbo ẹ̀ yóò ti sú mi o. Ayérayé, mo mọ rírì rẹ, ìwọ alátìlẹ́yìn mi ni mo ṣe sọ wípé onídúró mi ò mọ̀ ṣe gidi gan o. Alátìlẹ́yìn mi, mo dúpẹ́ gidi gan o. Olùrànlọ́wọ́ mi ní gbogbo ọ̀nà, mo gbé ọ ga o. Aṣíwájú mi nínú ohun gbogbo, akẹ́yìn mi nínú ìrìnàjò mi gbogbo, mo mọ̀ pé wá fún ọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti sálọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti máa béèrè ohun tí kò sí lọ́wọ́ mi rárá o. Onídúró mi, mo júbà rẹ o. Bàbá, èmi yìn ọ́ lógo fún dídára rẹ sí mi lójoojúmọ́. Jésù, èmi yìn ọ́ lógo fún títóbi agbára rẹ láyé mi. Bàbá, èmi yìn ọ́ lógo fún àrà rere tó ń fàyè mi dá lójoojúmọ́ o. Jésù, èmi yìn ọ́ lógo fún inú mi tó ń gbé ṣògo nígbà gbogbo. Bàbá rere, èmi yìn ọ́ lógo fàyè ọpẹ́ tó ń jẹ́ kó mọ yọ fún mi lójoojúmọ́. Jésù, èmi yìn ọ́ lógo fún ẹwà ògo rẹ tó ń búyọ láyé mi lọ́tùn ní rere o. Gbogbo ènìyàn, ẹ bá mi kí, ẹ bá mi kí o. Ọba tó ń ṣe mí lóore ni mò ń tẹnu mọ́ wípé ẹ bá mi kí, ẹ bá mi kí o. Bó bá ṣe ìwọ náà lóore, ẹ jẹ́ wí tìrẹ o. Àpèmọ́ rẹ ni là ń pè tèmi dire. Àwa yóò ní mo kúkú dání, mo yó kì í mú ìnira àti wàhálà kankan dání rárá o. Fẹnu ara rẹ sọ tìrẹ bó bá ṣe ìwọ náà lóore wípé ẹ bá mi kí, ẹ bá mi kí o. Ẹ bá mi kí ẹni àgbà ọjọ́. Ẹ bá mi kí ẹni tó jókòó lórí ìtẹ́ o. Ẹ bá mi kí ẹni tí ayé àtọ̀run ń bọ̀ o. Ẹ bá mi kí, ẹ bá mi kí. Òun ló fi àánú gbà mí, àánú dá mi láre láti lè bẹ̀rẹ̀ oṣù kìíní ọdún yìí láyọ̀ àtàlàáfíà o. Títí dóṣù kẹsàn-án, ó tún mú mi jáde wọnú oṣù kẹwàá láyọ̀ àtàlàáfíà o. Ó tún tẹ̀síwájú ní rere pẹ̀lú mi láti mọ́ mú mi pọ̀ ní ògo, ní ọlá, ní ìbùkún, ní àṣeyọrí ohun rere pátápátá. Ẹ bá mi kí, ẹ bá mi kí o. Igun mẹ́rin àgbálá ayé, ohun gbogbo tí ń jẹ́ ènìyàn, ohun gbogbo tọ́lọ́run dá láì kò síbi kankan. Ẹ bá mi kí, ẹ bá mi kí o. Ẹ bá mi kí ẹni àgbà ọjọ́. Ẹ bá mi kí ẹni tó jókòó lórí ìtẹ́ o. Ẹ bá mi kí ẹni táyé àtọ̀run ń bọ̀ o. Ẹ bá mi kí, ẹ bá mi kí torí oore rẹ̀ láyé mi. Àkàkà tán ni kò ṣe é ròyìn tán rárá rárá. Ẹ bá mi kí, Ẹ bá mi kí o, gbogbo ènìyàn pátápátá. Ẹ bá mi kí, ẹ bá mi kí o. Ẹ bá mi kí ẹni àgbà ọjọ́. Ẹ bá mi kí ẹni tó jókòó lórí ìtẹ́ o. Ẹ bá mi kí ẹni táyé àtọ̀run ń bọ̀ o. Ẹ bá mi kí, ẹ bá mi kí. Òun ló sọ̀rọ̀ mi dayọ̀ ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, tí kò fi mí sílẹ̀ fún ìyà jẹ, fóṣì ta rárá rárá. Ẹ bá mi kí, ẹ bá mi kí o. Gbogbo ènìyàn kárí igun mẹ́rin àgbálá ayé. Ẹ bá mi kí, ẹ bá mi kí. Ẹ bá mi kí ẹni àgbà ọjọ́. Ẹ bá mi kí ẹni tó jókòó lórí ìtẹ́ o. Ẹ bá mi kí ẹni táyé àtọ̀run ń bọ̀ o. Ẹ bá mi kí, ẹ bá mi kí. Ọlọ́run mi dára. Ọlọ́run mi rẹwà. Tó bá jẹ́ pé bákan náà ni lọ́dọ̀ rẹ, jẹ́ ká jọ gbóhùn sókè wípé Ọlọ́run mi dára. Ọlọ́run mi rẹwà. Kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n gbóhùn sókè tántán wípé Ọlọ́run mi dára. Kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n gbóhùn sókè lálá o wípé Ọlọ́run mi rẹwà. Gbogbo ènìyàn, ẹ gbọ́ ohun tí mò ń wí. Ọlọ́run mi dára ní gbogbo ọ̀nà. Ẹ sì sọ wípé ẹ gbóhùn sókè fún mi láti yin bàbá yẹn, láti polongo títóbi rẹ̀ kárí ayé wípé Ọlọ́run mi dára. Ọlọ́run mi rẹwà. Ọlọ́run mi dára ooo. Ọlọ́run mi rẹwà. Kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n sì jẹ́wọ́ rẹ̀ wípé Ọlọ́run mi dára. Kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n sì jẹ́wọ́ rẹ̀ wípé Ọlọ́run mi rẹwà. Ọkùnrin obìnrin kó wólẹ̀, kí wọ́n sì gbóhùn sókè wípé Ọlọ́run mi dára. Àtọmọdé àtàgbà àtarúgbó àtọ̀dọ́, kí ẹ wólẹ̀, kí ẹ gbóhùn sókè tántán wípé o, Ọlọ́run mi rẹwà. Ìrìn àjò oṣù kẹwàá ó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú àrà ire tó lógo jùlọ láti mọ́ bùkún ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ̀, láti mọ̀ sọ́nà ẹnì kọ̀ọ̀kan wa níre. Kò sí ìdààmú, ìjákulẹ̀, ìtìjú, ẹ̀gàn fẹ́nikẹ́ni wa mọ́ ni. Gbóhùn sókè wípé gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáláyé, ẹ bá mi kí bàbá yẹn wípé o, Ọlọ́run mi dára. Ẹ bá mi kéde rẹ̀ sétí gbogbo ènìyàn, ẹranko, ohun gbogbo tọ́lọ́run dá wípé o, Ọlọ́run mi rẹwà. Àníṣe Ọlọ́run mi dára o, gidi gan, gidi gan, kò lákàwé. Ọlọ́run mi rẹwà. Kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n sì jẹ́wọ́ rẹ̀ wípé o, Ọlọ́run mi dára. Kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n sì jẹ́wọ́ rẹ̀ wípé o, Ọlọ́run mi rẹwà. Kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n kígbe sẹ́nu tantan wípé o, Ọlọ́run mi dára. Kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n gbóhùn sókè gidi gan wípé o, Ọlọ́run mi rẹwà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kọ́nù mi tí gbogbo agbára èyí tí a kò lè ròyìn rẹ̀ tán ní gbogbo ọ̀nà ẹ̀ á mọ̀ jònú ayé mi láì sinmi àti násàrẹ̀ ní ọ̀tún ju ti àtẹ̀yìnwá lọ. Kí tún pọ̀ sí ní agbára, kí tún agbára ní ọ̀tún àti nínú Jésù Kristi àti nínú Ọlọ́run. Bí mo ti dásẹ̀ wọnú oṣù kẹwàá ní gbogbo ọ̀nà, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní kún fún ìyanu tó lógo jùlọ láti mọ ìyẹn láì sinmi láṣẹ nígbà gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó yọ tó lè tó lè tó lè wọn tí gbogbo agbára tí kò ní akẹ́kọ̀ọ́ ya kóònù mi ya mọ̀ jòlódì, kóònù mi ya mọ̀ jòlódì ní orúkọ Jésù. Ní gbogbo ya kí tún jẹ́ agbára, kí tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù àti wa lọ, àti gbogbo agbára ayé àtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi ni, àti gbogbo agbára tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi ni, gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù àti orúkọ Jésù Kristi ni, àti gbogbo agbára tó fi jọ̀rọ̀ ní gbogbo ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìrí gbogbo ọ̀nà àyè bóyá kó tó àbọ̀ fọdún gbogbo ìṣòro ògo lọ, àìrí bó dáṣe wọnú oṣù kẹwàá ní orúkọ Jésù, àìrí ìyanu àti ìrànlọ́wọ́ tó wà àìpín bẹ̀rẹ̀ sí ní àdúrà sí wà lọ, àìrí ìyanu tó lògo àti ìrànlọ́wọ́ tó ga tó lògo àìpín bẹ̀rẹ̀ sí nígbà gbogbo. Ayé mi kó àbọ̀ kún fún ẹ̀rí tó lògo jùlọ, ayé mi kó àbọ̀ kún fún àyè tó lògo jùlọ, ayé kó àbọ̀ kún fún àìrí tó lògo jùlọ, ayé mi kó àbọ̀ kún fún ìyanu tó lògo jùlọ ní orúkọ Jésù. Ní ẹ̀mọ́ kúnnù mi àmọ̀jùlọ, kúnnù mi wọ̀n jùlọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fi ìtara pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí Ọlọ́run kọ́nù mi lódìdí mọ́ jò pẹ̀lú agbára tí kò lákàwé, tí kò láfijọ́, tí a kò lè sọ nípa rẹ̀ tán. Ní gbogbo ọ̀nà, àìkí tún pọ̀ sí ní agbára, kí tún pẹ́, kí tún jẹ́ agbára ní ọ̀tún ní Ọlọ́run ju àti wá lọ. Ire ayọ̀ gbogbo, ìgbéga gbogbo, ẹ̀ àkọ́bẹ̀ sì jẹ́ tèmi nígbà tí gbogbo ògo yìí jẹ́ sọ ní òtún mọ́ jẹ́ tọ́lọ̀ láì àti láíláí. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Nazareth. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lómi, tí kò lẹ́gbẹ́, ẹ̀yà kóònù mi kò sì mọ́jọ dídí, àìkóònù mi kò sì mọ́jọ dídí, kí tún pọ̀ sí, kí tún jẹ́ agbára àti ní ọjà àti gbogbo ẹ̀ ní orúkọ ti Jésù Kristi Nazareth. Ẹ̀yà àìní gbogbo gbogbo àìgbó sí dáṣẹ wọnú oṣù kẹwàá yìí, ìgbàlagbé ẹ̀yà kò bẹ̀ jẹ́ tèmi, ìgbàgbọ́ kọ́ bẹ̀ jẹ́ tèmi, àti gbogbo kọ́ bẹ̀ jẹ́ tèmi. Àìní orúkọ Jésù, àkíbọ̀ pọ̀ ní ìyanu orúkọ jọ, àkíbẹ̀ sí ní gbà ire àti ìrànlọ́wọ́ tó ká tó lógo jùlọ, àìní má mo pọ̀ ní èrè tó lógo jùlọ láti mọ̀ yẹn ògo, àní ìyìn àtúkọ̀ ìyẹn ẹ̀kọ́ tó aṣọ ìyàtọ̀ ní orúkọ Jésù. Ìdè máa kúrò mi lódìdí, mọ̀ jòdìdí, kúrò mi lódìdí, àmọ̀jò tí wọ́n gbà tó yà kúrò mi lódìdí, mọ̀ jòdìdí ní orúkọ Jésù. Àní kúrò mi kò sì mọ̀ jòdìdí nípa agbára àti àṣà tó gbà ní orúkọ kúrò mi kò sì mọ̀ jòdìdí nígbà tí ògo ìjẹsọ yóò ti mọ̀ jòdìdí láti ní orúkọ Jésù náà mọ̀ kún ẹ̀mí kò sì mọ̀ jòdìdí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ kọ́nù mi lójijì. Àní bí mo ṣe dáṣẹ̀ wọnú oṣù kẹwàá yìí, tí gbogbo agbára tí ó lè gbé tó dúdú wọn tí ó ní àkàtúntò ya túbọ̀ mọ jòlú ayé mi lọ́pọ̀lọpọ̀, kí túbọ̀ pọ̀ sí, kí túbọ̀ kún fún agbára àti ní ìmọ̀ ìjùtà tí wá lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi àti wá lọ, tí gbogbo agbára ayé àtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi, tó wà nínú ikú àtàjẹ́ Jésù, tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀, tó wà nínú orúkọ Jésù Kristi ni èyí tọ́lọ̀ fi ń jọ́lọ́run àtúbẹ̀ tó lè gbé tó lóde wọn ni nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọ̀nà. Àní bí nínú ìrìn àjò oṣù kẹwàá yìí, gúúsù àríwá ìlà oòrùn ya kí ibẹ̀ sí ní gbàràn látọ̀dọ̀ wa, kí ìsìnbẹ̀ ní pọ̀ ní ìyanu àti gbígbà àti ìbùkún lógo jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè àti gbogbo agbára tí a kò lè sọ nípa tí a kò lè kà, ọ̀yá kónú mi àmọ́jú rere, àní kónú mi mọ́jú rere, ọ̀yá kónú mi mọ́jú rere ní gbogbo, àní kónú mi kò sì mọ́jú ní orúkọ Jésù Kristi. Àti gbogbo agbára tí a kò lè sọ nípa tí a kò mọ́jú rere ní orúkọ akitó àpòsí akitó pọ̀ jára gbàdúrà tó ní orúkọ Jésù Kristi. Àní bí mo ṣe wọ́n oṣù kẹwàá, àní tí wọ́n tẹ̀síwájú oṣù nípa orí fàtàgbà Ọlọ́run rẹ̀, gúúsù, àríwá, ìlà oòrùn, ohun gbogbo tó ní àyẹ̀kọ́ bẹ̀ ṣe bí lóko, bẹ̀ sí lọ́wọ́, àyẹ̀kọ́ bẹ̀ sí rí gbà láti gbogbo, àyẹ̀kọ́ bẹ̀ sí gbà láti gbogbo, àyẹ̀kọ́ gúúsù, àríwá, ìlà oòrùn àti gbogbo ní orúkọ Jésù Kristi. Àìní ògo tó àyè mi kó bẹ̀ kún fún ayọ̀ àti eré tó gòjò ìtàtún lọ, àyè kó tó kún fún ẹ̀mú tó àti lọ, àyè bí ó ti dáṣọ wọn àyè kígbà tó mọ̀ pọ̀ ní ẹ̀rẹ́ tó gòjò àti orí ọ̀pọ̀ òrìn àti wà lọ fún gbogbo àwọn ọ̀rẹ́ lọ́wọ́ tó gòjò àti gúúsù láti wà àti tó bẹ̀ sí tẹ̀mí wọ́n kí bẹ̀ sí wà ní orúkọ Jésù ní ẹ̀mọ́ kónú mi ní akúmọ̀jú lóde kónú mi lóde àmọ́jú lóde kónú kò sì mọ̀jú gbàgbà tó gbà kónú kò sì mọ̀jú ní orúkọ Jésù tó pọ̀ sí tó yàgbà àti wà lọ́nu Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára èyí tí a kò lè sọ nípa rẹ̀ tán. Bẹ́ẹ̀ ni ó ń jò nínú ayé mi ní àsìmí ní àṣàrẹ̀. Mo wá tún wá kún fún ẹ̀mí mi, mo tún kún fún agbára Ọlọ́run, mo tún jẹ́ agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà. Àní bí mo sì dáṣẹ̀ wọnú oṣù kẹwàá, èyí tí kò sí agbára kan àbí ìjọba àbí ìgbìmọ̀ kan tó lè sọ pé kí oṣù kẹwàá kó má fara hàn ni pátápátá gbogbo ọ̀nà. Àní èmi náà jẹ́ tí a kò lè dá dúró, tá a kò lè dí lọ́wọ́ láti mọ fọ̀ nógo, láti mọ gbìnà lógo ní gbogbo ọ̀nà. Gbígbòrò mo ń gbòrò nógo, títayọ mo ń ta nógo, ṣíṣe àì mo ń ṣeré nógo, ìnira àti ìdíwọ́ kan kò sí fún mi mọ́ láì àti láì. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti kàtó tẹ̀lé ó kún ayé mi, ó sì jó lòdì. Àní mo kún fún ìdè mọ̀ tí gbogbo agbára tó kàtó lè pẹ́ tó lọ, àní ó kún ayé mi, ó sì jó lòdì nípa agbára tó ayé mi. Mo tún pọ̀ sí ní agbára, mo tún wá jágbá ní ọ̀tún àti wá lọ. Àní nínú Jésù Kristi àti nínú ọ̀nà àti wá ní gbogbo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Àní nínú ògo tó ká àgbò bẹ̀ sí ní gbòòrò, àgbò bẹ̀ sí gbìnà, mo bẹ̀ tá mo ṣe táyé mo ṣe rédíò. Èyí tó pé kí ni àní gẹ́gẹ́ bí o ṣe ṣí agbára àní fún ẹnikẹ́ni àbí fún ohunkóhun kan, àní láti lè dí oṣù kẹwàá lọ́wọ́, àní láti lè farahàn, láti lè mú oṣù kẹsàn-án mọ́lẹ̀ pé kọ́mọ̀sì kọjá lọ dẹ̀. Àní bẹ́ẹ̀ gẹ́gẹ́ kò sí ìdádúró àbí ìdíwọ́ àbí ìdílé kan fún mi mọ́ nípa iná ẹ̀mí mímọ́ àtàgbọ́n lọ́wọ́ inú ayé mi. Àní láti mọ sí láti mọ gbé láti mọ gbòòrò lógo. Ìdí fún yẹ àní orúkọ Jésù Kristi, àbò bẹ̀ sí gbin, àbò bẹ̀ sí gbòòrò lógo, àbò bẹ̀ sí ta lógo, mo ṣe lógo, àbò bẹ̀ sí sùn lógo, mọ́ lógo, náà bọ́ra gbẹ nígbà àbúrò àánú ṣe mọ́ ṣe rẹ gbogbo ilẹ̀ kórè gbogbo àṣìwọ́ta gbogbo rẹ pátá pẹ̀lú ògo tó bẹ̀ sí wá sí mi, gbogbo àní èròǹgbà mi pẹ̀lú ògo tó bẹ̀ sí wá sí mi ṣe ní orúkọ Jésù. Tó pé agbára àti iṣẹ́ kan kò sí láti lè dá oṣù kẹsàn-án dúró, láti wí kọ́kọ́ mọ̀ sí kọjá, kò sí agbára láti lè dá oṣù kẹwàá dúró, kọ́kọ́ mọ̀ sí farahàn pẹ̀lú ọ̀yà ìdẹ́mọ̀ kọ́ ẹ̀mí ojú rẹ̀, ó kọ́ ayé mi ojú rẹ̀ ní ògo Jésù. Àní mo bẹ̀ sí gbòòrò ògo, mo bẹ̀ ta inú ògo, mo bẹ̀ sí inú ògo, ìdádúró àbíjọ kan kò sí fún ẹ láì àti láì ní orúkọ ti Jésù Kristi, ìdẹ́mọ̀ kọ́ ayé mi orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ó kún ayé mi, ó sì ń jó pẹ̀lú agbára tí a kò lè ṣàkàwé rẹ̀, pẹ̀lú gbogbo agbára ayé àtúntò bẹ̀rẹ̀ ní kàwọ́ Jésù Kristi ni, pẹ̀lú gbogbo agbára tó wà nínú ikú àtàjíǹde Jésù Kristi ni, pẹ̀lú gbogbo agbára tó wà nínú orúkọ Jésù àti ẹ̀jẹ̀ Jésù Kristi, ti pẹ̀lú gbogbo agbára tó lọ fi jọ́lọ́run àwọn ọmọ ogun ọ̀gá ògo jùlọ ní gbogbo ọ̀nà. Àní Júdà tí wá lọ, àní mo di àpáta ìdìgbòlù tí ń kọlù tí ń lọ̀ lulú, ìjẹ́ pé èké tó bá kọlù bẹ́ẹ̀ sí ní fọ́ tuntun. Mo di iná àtàjọrò tí ń jóru tẹ́rú tẹ́rú Júdà tí wá lọ bí mo ti wọnú oṣù kẹwàá lọ nípa èmi nínú Jésù Kristi. Jésù Kristi ní Ọlọ́run ni. Gbogbo ẹnikẹ́ni agbára yòókù tó bá tún dìde àìdídùn àjò oṣù kẹwàá fún ìdíwà bìjìnà kan, ó di kọlù, ó di lọ̀ lulú, ó di jóru tẹ́rú tẹ́rú fún pátá láì kò síbi kankan. Ògo sì jẹ́ tọ́lọ́run aláì pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí a kò lè kà tán, tí a kò lè ròyìn tán, ó kún ayé mi, ó sì jó lòdìdì ní gbogbo àní ó kún ayé mi, ó sì jó lòdìdì ní gbogbo àní ó kún ayé mi, ó sì ní orúkọ Jésù. Máa tún jẹ́ agbára tó pọ̀ sí agbára ní ọjà sọ́wọ́ lọ. Àìnípa èmi ní Jésù, Jésù Kristi Ọlọ́run ni. Àní mo di àpáta ìdìgbòlù ìdí àìdí kọlù tí ń lọ lùlọ, ìjẹ́pẹ́ ike tó bá kọlù odi fọ́ tuntun. Àní mo di iná àtàwọn tí ń jó pátá teru teru láì kò síbi kan. Àní bí mo ti dá sí wọnú oṣù kẹwàá, àní jútà tí wá lọ, mo di àpáta ìdìgbòlù àìdí kọlù tí fọ́ tuntun ń lọ lùlọ, ìjẹ́pẹ́ ike tó bá kọlù mo di fọ́ tuntun, mo di iná àtàwọn tí ń jó pátá láì kò síbi kan teru teru. Ó ní gbogbo ọ̀rẹ́ ní orúkọ ti Jésù Kristi. Àti gbogbo agbára ayé tó wà ní kàwọ́ Jésù Kristi, àti gbogbo agbára àìtọ́lọ̀ fi tọ́lọ̀ fi ni, gbogbo agbára tó wà nínú kọ́ńtà Jésù Kristi. Àní mo di àpáta ìdìgbòlù èyí àtàjọ lọ́rọ̀ èyí tí ń kọlù tí lọ́rùn tí ń jọrọ tó ìjẹ́ pé ẹ̀yìnkẹ́ni agbára kan kò tún láti ṣe ìdíwọ́ àbíjọ ìlú àjáde fún mi láti mọ̀ ṣe, láti mọ̀ gbìn, láti mọ̀ gbòòrò. Àti gbogbo ìtàbàdàn àti odi kíkọlù odi lọ lórí oṣù jọrọ tó fún wáta nípa àgbàtà àṣọ nígbà tí ògo sì jẹ́ tọ́ yóò mọ̀ jẹ́ tó láti láláyé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè Pẹ̀lú agbára tó ta tó lógo jùlọ. Iná ẹ̀mọ́ náà ó kún ayé mi tí gbogbo agbára tó ga tó lógo jùlọ, ó sì ń jó láìsí mẹ́sẹ̀ ní gbogbo ọ̀nà. Mo wá tún wá pọ̀ sí ní agbára, mo tún pọ̀ járagbára ní ọ̀tún ju àtiwá lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà. Àní mo di ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì mi ju ti àtẹ̀wá lọ bí mo ti dáṣẹ̀ wọnú oṣù kẹwàá yìí tí tó bẹ̀rẹ̀ ní ọjọ́ tòní pẹ̀lú agbára àtàṣe Ọlọ́run alààyè nípa èmi ní Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Gbogbo ẹni ká tún dìde ìyọnu àníìrà fún mi, àní ó di gbígbé mi ti gbogbo ti gbogbo. Ikú ọ̀yá ọ̀pálẹ̀ ọmọ kú láyé láì kò síbi kankan, àní ó gbẹ́dà ti gbogbo ti gbogbo láì kò síbi kankan. Ọ̀yá awọgbó lọ àti lọ ṣègbè tí a lọ láì Kristi mọ́ òun àti gbogbo rẹ̀ àti gbogbo agbára pátá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ náà ó kún ayé mi ti gbogbo agbára tí a kò lè sọ nípa tí a kò lè ròyìn tán ni ní gbogbo ọ̀nà. Àìní ní orúkọ Jésù, àìní ó jò ní àyè mi láìsí mi láìsí rẹ̀. Bẹ́ẹ̀ ni mo tún pé jára agbára tó àti mo tún pọ̀ sí agbára tó nínú Jésù Kristi àti nínú Ọlọ́run àti ní orúkọ ti Jésù Kristi, ti gbogbo agbára ayé àtọ̀ tó wà ní kàwé Jésù, àti gbogbo agbára àyè tó wà ní orúkọ àti Jésù Kristi, gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo agbára tó wà nínú orúkọ Jésù, gbogbo agbára tó lọ fi ń jọ́lọ́run àtòbí ológo jùlọ ni. Àní mo di ẹrù ètò ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì ètò ń gbé jìnnìjìnnì gbogbo mi, àní nípasẹ̀ èmi ní Jésù Kristi ní Ọlọ́run ni ní gbogbo ọ̀nà. Mo di ẹrù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, gbogbo àní ìyọnu ìnira àti dídé wájú àtàwọn àní kò sí fún mi mọ́. Èyíkéyìí agbára kan ìjọba ìlú tó bá dọ̀wọ́ sí àní orúkọ Jésù Kristi yà gbẹ̀dà ní orúkọ Jésù Kristi. Àní lójijì àní kò gbẹ̀dà ní orúkọ Jésù àti àánú kankan. Àní lójijì àní kò wọgbọ́n kó ṣùgbọ́n àti orúkọ Jésù àti ọ̀nà kan. Lójijì àní ilẹ̀kùn rẹ̀ kó gbé pátá ní orúkọ Jésù. Lójijì ikú kò mú kó yẹ pátá láì kò síbi kankan. Àti òun àti gbogbo agbára àti gbogbo ti gbogbo àti gbogbo ẹ̀pá gbogbo ní orúkọ ti Jésù Kristi. Ìdẹ́gbẹ́ ó kọ́ ayé mi, ó ń jòdìdì, ó kọ́ ayé mi, ó ń jòdìdì, ó kọ́ ayé mi, ó ń jòdìdì, ó kọ́ ayé mi, ó kọ́ jòdìdì, orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run àlàyé ní gbogbo ọ̀nà. Mo tún pọ̀ sí, mo tún tayọ sí, àìní fún agbára ọ̀tun àti ní ẹ̀mí ọ̀tun nínú ayé. Mo tún wá jágba nínú ọ̀tẹ̀ tí mo tún pọ̀ sí ní agbára nínú ọ̀tẹ̀ àti wàhálà àti nínú Jésù Kristi. Ó gbogbo tí ṣe ògo mi, àní bí oṣù kẹwàá ṣe yọ tuntun pẹ̀lú ògo tuntun pẹ̀lú ẹwà tuntun ni, èyí tí ẹnikẹ́ni tó jẹ́ ògbórí ni. Gbogbo tí ṣe ògo pátápátá, àní ó tẹ̀ mí lọ pátá, mo gba gbogbo ẹ̀ padà. Àti gbogbo tí àwọn tó ti gbèsè ojú pé ní gbogbo ẹ̀, àní mo gba gbogbo ẹ̀ padà. Gbogbo ọwọ́ àtẹ̀sẹ̀ yẹn ó gbẹ dànù àti gé wọn pátá, kò síbi kankan. Bẹ́ẹ̀ ni àní ní gbogbo ọ̀nà mo bẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀ sí gbòòrò, mo bẹ̀ ta nínú ògo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí a kò lè sọ nípa tẹ̀, ó kún ayé mi, ó ń jòrò dìde láìsí mẹ́sàn-án, ó kún ayé mi, ó ń jòrò ti gbogbo agbára tí kò lókà, tí kò lè gbé tó lè tó kà fi àbíjọ, àti gbogbo agbára ayé àtúntò wà ní káwọn Jésù, àti gbogbo agbára àyè tí ó wà nínú orúkọ àti Jésù, gbogbo agbára tó wà nínú orúkọ Jésù àti ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo agbára tó lọ fi jọ àyè iná ẹ̀mí mímọ́, ó kún ayé mi, ó sì ń jòrò dìde, ó kún ayé mi, ó ń jòrò dìde ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àní mo dé, àní gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe àwọn ètò àti gbogbo àní gbogbo ọ̀tẹ̀ mi lọ́pàá pátá, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ àyè tí a gbélé àgbo iṣẹ́ tó ní pátá ọgbẹ̀dà àgéwọ̀dà àṣùyọ̀ wọ́n tó pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní gbogbo ọ̀nà sẹ̀ ní orúkọ Jésù, àní gbogbo ẹ̀sìn nígbà ìrànlọ́wọ́ tó ga tó lògo jùlọ. Gbogbo tí ń ṣe ògo tó yẹ káwọn ará àgbà tó yẹ kí wọ́n lò ní àwọn ọ̀ràn mi ni èyí tí wọ́n lò tẹ́ fi kó ní gbogbo pátá ìtọ́jú ogun mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àgbẹ̀ ọbẹ̀ sì jùlọ fún pátá láì mú àkàkàdá. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àtàṣọ́nà láì mú ọbẹ̀ sì jùlọ fún pátá. Nígbà tí ògo jẹ́ ti Ọlọ́run alẹ̀ tí ìjẹ́ tó yóò sì mọ̀ jẹ́ ti nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi. Ìdẹ́mọ̀ ó kọ́ ayé Jésù Kristi nípa agbára àtàṣọ́nà ìrànlọ́wọ́ tó ga mo bẹ̀ sí ní wọn gbà. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ó sì ń jó inú ayé mi pẹ̀lú agbára tí a kò lè ròyìn tán, tí a kò lè sọ nípa rẹ̀. Mo tún wá pọ̀ sí ní agbára, mo tún tayọ sí nínú agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà. Láì àti láíláí ní orúkọ Jésù Kristi, ìkórè tó ga tó lógo tẹ́lẹ̀ pẹ́ tó nínú ó di kíkó fún mi láì kò síbi kankan. Ìkórè àti kò lẹ́gbẹ́ tí kò ní lákàwé àní lọ́pọ̀lọpọ̀ ní àtàṣekọ ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi. Agbára àbí ìjọba kò sí láti ṣe ìdíwọ́ ìjìnà fún mi mọ́ ní gbogbo ọ̀nà. Àní ògo tó yóò títí ẹ̀gbẹ́ tẹ́nu òróró ni àní mo bẹ̀rẹ̀ sí di ọmọ mi bẹ̀rẹ̀ sí ríran lọ báyìí. Nínú àwọn ìran mi gbogbo tí ń ṣe àwọn ògo, àwọn ìdíwọ́ ìdènà tí mo jẹ́ kí àwọn ọmọ ológo kí wọ́n rògo rẹ̀, àní ó bàjẹ́, bẹ́ẹ̀ sì rí gbogbo àwọn ògo tí wọ́n gbẹ̀sẹ̀ tí mo jẹ́ kí ó rí ni àmì bẹ́ẹ̀ sì rí gbogbo ẹ̀ báyìí. Gbogbo tí ń ṣe ìdíwọ́ ìdènà àtakò fún àṣírí gbogbo, àní ó kú lọ́jọ́ mi, bẹ́ẹ̀ sì ní ṣàṣeyọrí tó ga jùlọ. Mo bẹ̀ sí sórí ní gbogbo náà, mo bẹ̀ sí láyọ̀ tó ga, mo bẹ̀ sí ní gbàgbé tó ga jùlọ nípa agbára àti ní ìmọ̀ Ọlọ́run àrẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀gbọ́n okò ayé mi lódìdí àìní mo kún fún iná ẹ̀mọ́ tí gbogbo àtọ́ka tó rẹ̀ tó dà kàwé tó dà mí jọ. Bẹ́ẹ̀ ni àìní gbogbo ní orúkọ Jésù, iná ẹ̀mọ́ ó ń jò lẹ́yìn lọ́pọ̀lọpọ̀ láìsí mẹ́sàn rẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀nà àìní mo tún já agbára, mo tún pọ̀ sí ní àṣà àti agbára tó bá lọ. Àìní mo tún já agbára, mo tún já tókun nínú agbára akọ ẹni akọ nínú alóòrùn àti nínú agbára ti Jésù Kristi àti ní orúkọ Jésù ti gbogbo agbára ayé àtọ̀ tó wà ní káwọ́ rẹ̀ àti gbogbo agbára tó wà ní okó àti àjẹ Jésù Kristi, tí gbogbo agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi, agbára tó wà ní orúkọ Jésù, tí gbogbo agbára tó wà fi ń jẹ́ Ọlọ́run ayé ológo ẹ̀dá agbára ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní gbogbo tí í ṣe àní ògo tó jò tó jò àní ọbẹ̀ sí jùlọ fún ẹ ìkórè tó ga tó lògo jùlọ ìtókùn fún ògo ọlá wúrà fàdákà ọrọ̀ ohun gbogbo láti òkè láti òkè àní ọbẹ̀ sí kò fún lọ́pọ̀lọpọ̀ ní àní tó àyẹ̀ṣe àyẹ̀kọ́ tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gba ìkórè tó ga àní bọ̀bẹ̀ sí ní kò lọ́pọ̀lọpọ̀ dáìtó àyẹ̀ṣe àyẹ̀kọ́ tó bẹ̀ jẹ́ kò sí láti gba ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ògo tó yẹ tẹ́jọ́ gbọ́dọ̀ lórí àbẹ̀ sí jùlọ fún wa tán nínú àwọn ọ̀ràn mi gbogbo tí ṣe àwọn ògo tí wọ́n gba àwọn àìfẹ́ láti mọ̀ gbogbo ẹ̀ pátápátá àní àìbẹ̀rẹ̀ sí gbẹ̀mí láti mọ̀ lọ gbogbo tí ṣe àwọn oríire ìgbéga gbogbo tí wọ́n fa ẹgbẹ́ mi láti mọ̀ ṣe ní gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ sí àwọn oríire wáyé láti tó àti tó bẹ̀rẹ̀ tẹ̀ pé àní gbogbo ayé àìbẹ̀rẹ̀ sí wáyé gbogbo ògo sì jẹ́ tó sì mọ̀ tẹ̀sán láti lára ní orúkọ Jésù. Ìdẹ̀bọ̀ kọ́ ayé mi lóde ojú òdòdó ó kọ́ ayé mi lóde ó sì jòlè ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára rẹ, àánú, oore ọ̀fẹ́ rẹ ni wípé mo tún rí oṣù kẹwàá ní ayọ̀ àtàlàáfíà. Agbára rẹ àti títóbi rẹ ni wípé kí ni mo tún jẹ́ ọ̀kan lára àwọn tí ó tún lè máa kọrin orin ògo àtọpẹ́ sí Ọlọ́run tí mo sì máa rí kọ nígbà gbogbo láti láláì ni mo ṣe ń gbóhùn sókè wípé bí o ṣe mú mi tẹ̀síwájú nínú ìrìnàjò oṣù kẹwàá àti nínú ìrìnàjò gbogbo, iná ẹ̀mí mímọ́ rẹ dà, agbára rẹ dà, àṣẹ àti ire àti májẹ̀mú rẹ ni mo béèrè fún. Ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ àti ẹ̀jẹ̀ Jésù sí lápapọ̀, ọ̀yá fi dì mí ní àmúra agbára rẹ ní gbogbo rẹ, fi dì mí ní àmúra agbára rẹ pápátá. Ọ̀yá àìní tí wá nígbà gbogbo ọjọ́ gbogbo kí mọ̀ pọ̀ sí kí mọ̀ tán sí ní ògo tuntun àti ní ìgbéga tuntun ní agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ní gbogbo ọ̀nà láì àti láíláí níbikíbi yòówù kó wù kó jẹ́ tí àwọn ẹni bí ẹ gbogbo àwọn kàbá tí ń gbúrò bàbí gbóhùn kó sì tèmi èrè àṣà sọ ẹ̀mí nù, èrè àṣà sọ apá nù, èrè àṣà sọ ẹsẹ̀ nù, ìyá kó bẹ̀ sí ní sá àìkú lójú òde mi pápátá kó níwájú pátá nígbà gbogbo lọ́jọ́ gbogbo láì àti láíláí. Bẹ́ẹ̀ ni èmi àtúnbó ṣe tèmi adi akiyọlọ́nà akíní àti gbogbo sí àkìlóbi ṣe àìnínú àjọsùn kẹwàá èyíkéyìí ẹnikẹ́ni agbára yòókù tó bá dánwò ṣe gbígbẹ́ àì ọgbẹ́dànù gbígbọ́rò àpíparun apàrọ̀ lójijì àìsíṣòfò aṣòfò lójijì ikú àbùkù rẹ̀ lójijì láì àti láíláí ní gbogbo ọ̀nà àní láì àti láíláí àti èmi àti bó ṣe mi láti inú oṣù kẹwàá yìí lọ ju ti àní àwọn oṣù tí kọjá lọ. Ọ̀yá àjẹjáde bẹ́ẹ̀ ṣe yọ̀ fúnfún rere fún àwọn ìgbéga, àwọn àlùyọ, àwọn orin tó lògùn jọ pápátá ní gbogbo ọ̀nà nígbà tí ògo sì jẹ́ tọ́lọ́run rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, ìwọ lọ lágbára, ìwọ la tóbi jùlọ, èyí tó fi àyè gbà mí láti lè rí àní oṣù kẹsàn-án, láti lè làjá, láti lè jáde, láti lè wọnú oṣù kẹwàá, láti lè rí ọjọ́ kìíní oṣù kẹwàá, láti fún báyìí tí mo tẹ̀síwájú nínú àjò oṣù kẹwàá togotogo. Ìdí mo ṣe gbóhùn sókè bàbá mi mọ́ àní pẹ̀lú oore ọ̀fẹ́ àtàdé bẹ́ẹ̀ mi ṣe tẹ̀síwájú pẹ̀lú agbára àtàṣe nínú àjò oṣù kẹwàá àti nínú àjò gbogbo. Ìdẹ́mi mímọ́ rẹ̀ dá, agbára rẹ̀ dá, àṣẹ rẹ̀, ìre rẹ̀ àti bájẹ̀bú rẹ̀, ọ̀rọ̀ tó gbájú gbogbo àti ẹ̀jẹ̀ Jésù lápapọ̀ yà fi jìbì ní àmúlò tó agbára sí àní àfi jìbì ní àmúlò tó gbájú gbogbo náà yà fi ní àmúlò tó gbájú gbogbo àwọn ènìyàn gbani lọ́sẹ̀ ní gbogbo orúkọ Jésù Kristi. Ya ire àyàfà kọ̀bẹ̀ títí gba gbogbo ìrànlọ́wọ́ tọ́ka tó lògùn yọ kí ibẹ̀ sí nígbà ní gbogbo náà àtìlẹ́yìn tọ́ka tó lògùn yọ kí ibẹ̀ sí nígbà ní gbogbo náà nígbà tí gbogbo tí bẹ̀jẹ̀ tẹ̀lé àti lára ní orúkọ Jésù Kristi. Àti èmi ni o àti bó ṣe tèmi níbi kíbi ó kò tí a ti gbúrò bí ẹ̀sẹ̀ tẹ́lẹ̀ tàbí káàjọba àti gbogbo èrè àṣà sọ ẹ̀mí náà, èrè àṣà sọ apá, èrè àṣà sọ ìyá kó bẹ̀ sí ní sábà ní orúkọ, èrè àṣà sọ yàwèrè ìyá kó bẹ̀ sí sábà ní ìlọ́po méje ní orúkọ Jésù Kristi. Mo ní àìní gbogbo ọ̀nà láì àti láláì àti èmi àti bó ti ṣe tèmi ọ̀yá àní àjẹ́ tí gbogbo bẹ́ẹ̀ sì yọ̀ fún sẹ́ ju tí àti wá lọ bẹ̀rẹ̀ láti ní oṣù kẹwàá yẹ ọjọ́ kìíní oṣù kẹwàá yìí lọ́sẹ̀ àní ayọ̀ tọ́ga tó lògùn abẹ̀sí bá mi yọ láti máa mi orúkọ lógo, láti máa gbé orúkọ rẹ̀ ga pẹ̀lú mi, láti máa fọpá àti gbogbo orúkọ rẹ̀ yóò orúkọ ti Jésù Kristi. Bàbá tí wàá pàṣẹ yá jìbì náà bàbá tàtọ́ jìbì náà bàbá ti gbogbo ọ̀dà bóyá kó òkú sì mọ̀ jẹ́ gbogbo jẹ́ ayé mi orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀kan péré náà ni a gbà. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Bí mo ṣe wọnú oṣù kẹwàá nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, tí mo sì ń tẹ̀síwájú nínú rẹ̀, jẹ́ kí ìwọ sì ṣáájú mi nínú rẹ̀. Ẹ jẹ́ kí àti kọ́ ọ̀kan sínú ẹgbẹ́ ọ̀rọ̀ ní ọ̀rọ̀ Sọ́ọ̀lù ọba sí àwọn bẹ́ẹ̀ dípò Jábésì Gíláàsì, bàbá, bí ilẹ̀ òní ṣe mọ́, bí òòrùn òní ṣe mọ́ yọ, ìrànlọ́wọ́ tí ẹnikẹ́ni ò gbà nínú ìrìnàjò mi, ìrànlọ́wọ́ ìgbéga, ìrànlọ́wọ́ ògo, wá fi gbèsè ní ọgbà láti àkókò lọ, láti ní oṣù kẹwàá títí alẹ́ àdúrà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, àyè gẹ́gẹ́ bí ó ti tẹnu Sọ́ọ̀lù ọba jáde ní kékeré, àyè kí àwọn tí wọ́n fọkàn àyè kí òòrùn ọjọ́ ọ̀la ṣe yọ ni, àyè wọ́n dẹni tó bẹ̀rẹ̀ sí ní rí ìrànlọ́wọ́ tó kà tó lòdì jùlọ gbà. Bàbá, àyè bí òòrùn ọ̀ní oṣù kẹwàá sí yọ ni, pẹ̀lú agbára àti àṣẹ ìrànlọ́wọ́ tó kà tó lòdì jùlọ gbogbo rẹ̀ àti lòdì jùlọ báyìí. Àyè ìrànlọ́wọ́ tó tó gbọ́ yà kí lòdì jùlọ báyìí. Ní orúkọ Jésù Kristi, gbogbo agbára àti gbogbo ìjọba gbogbo tó ń gbọ́dọ̀ àkọ́bẹ̀ sí ṣiṣẹ́ yà, àkọ́bẹ̀ sí nípa ìdáná. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára fún ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára fún ayé mi ní ọjọ́ kìíní àti oṣù kẹwàá, ìjọba tó máa súre fún ìjọba fún ayé mi, súre fún ìjọba àṣẹ agbára fún ayé mi, súre fún ìjọba àṣẹ agbára fún ayé mi, láti gbogbo ọ̀nà tí wọ́n wà ní orúkọ Jésù Kristi, gbogbo àní ikú jẹ́ ìrora kọ́bẹ̀ sí jẹ́ ìgbésẹ̀, àní ìrànlọ́wọ́ tó lòdì báyìí àti bẹ̀sẹ̀ nígbà yóò rún àní oṣù kẹwàá sí fẹ́ bọ́ yọ ní orúkọ yà àti bẹ̀sẹ̀ ní ìrànlọ́wọ́ tó ga tó lòdì báyìí àti gbogbo wa, àyè ọ̀dọ́ fún ọgbẹ́ ìgbìmọ̀ láti gbogbo wa, gbogbo agbára gbogbo wa, gbogbo ẹ̀mí tó ìdájọ́ fún ayé ìjọba àti ẹ̀rọ àti ló pa àwọn tó sì bẹ̀rẹ̀ ní orúkọ Jésù rẹ̀, ògo kó sì mọ̀ jẹ́ tiẹ̀ bàbá, òṣèlú ọdún ọ̀sìn ìlú tó gbèsè ìlú onímọ̀ nítorí kọ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìyè, ìwọ Ọlọ́run ìyanu, gbogbo ìrìn àjò oṣù kẹsàn-án, gbogbo ìrìn àjò oṣù kìíní títí dé oṣù kẹwàá, ìwọ lọba tó ń gba gbogbo ògo títí dòní lónìí. Ọ̀yá, síwájú àti síwájú, ọ̀yá, mo gba ògo rẹ. Síwájú àti síwájú, àmọ̀ jẹ́rìí agbára rẹ lọ. Síwájú àti mo fi wà láàyè rẹ hàn. Ní gbogbo rẹ̀ mo gba gbogbo ògo nínú ẹ̀kọ́ rẹ, nínú àdúrà. Olúwa bá ti bẹ̀rẹ̀ ìrìn àjò oṣù kẹwàá yìí àti pẹ̀lú agbára rẹ. Ọlọ́run, ọ̀yá, mo tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ, mo gba gbogbo ògo, àmọ̀ fàṣẹ agbára rẹ, àmọ̀ jẹ́rìí ìwà láàyè rẹ, àmọ̀ darí ohun gbogbo pẹ̀lú agbára rẹ. Ògo ìwọ kò mọ jẹ́ jẹ́ tiẹ̀ lọ. Ní gbogbo ọ̀nà tí ayé nìkan, ìyá àwọn àtàwọn ìgbà tí wọ́n fún ìwà àdúrà rẹ. Ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ẹ̀yà àyè ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, sọ́yọ̀ ní àgbọ̀gbà ògo lọ. Ìwọ lọ́ba tó gba gbogbo ògo láti ilẹ̀ wa, àti tí Dáfídì jáde nínú oṣù kẹta tó wọnú oṣù kẹwàá. Ìwọ lọ́ba tó gba gbogbo ògo, ó ti gba gbogbo ògo, àyè yóò fi ṣe ẹ̀rí ọjọ́ àkọ́kọ́ oṣù kẹwàá yìí. Bàbá, àti àgbọ̀gbà ògo lọ. Iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ ìpè ìwà láyé, àtúbọ̀ síwájú oṣù kalẹ̀, àtúbọ̀ síwájú oṣù kalẹ̀. Ẹ̀yà àìkú bá mo gba gbogbo ògo. Sátánì àti bàtà yìí kérékéré, ìjọba àti ìgbìmọ̀ tó ẹgbẹ́, ẹ̀yà àìkú ó gbèrè tó pàtàkì gbogbo ọ̀nà, àìkú wọ́n sẹ̀sẹ̀ pàtàkì gbogbo ọ̀nà, ìṣẹ̀sẹ̀ tọ́ka tó yẹ kó lè ṣe ní orúkọ Jésù. Ẹ̀yà àmọ́ gba gbogbo ògo nínú ẹ̀kọ́ rẹ, nínú orí àti ìyìn, nínú ẹ̀fẹ̀ àgbàgbà àti orí gbogbo, àmọ́ gba gbogbo sílẹ̀ rẹ àti àwọn táwọn àbínú àti mọ̀ṣẹ́ gbọ́, ẹ̀yà àyíkọ́ kọ́mọ gba ìyanu, kọ́mọ gba ìgbéga, kọ́mọ gba ìṣílògo, ògo ìyá kó sì mọ̀ jẹ́ tìrẹ. Ó ṣé bàbá tó fún ìṣòro rẹ, ògo fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, wọ́n dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àṣepé tó ga tó lòdì ọjọ́ tó ṣe ní ayé mi. Nínú ìrìn àjò oṣù kẹsàn-án àti bọ́ sínú ìrìn àjò oṣù kẹwàá, èyí tó lè nígbà àkọ́kọ́ nínú rẹ̀. Mo dúpẹ́ o fún gbogbo àwọn oore tuntun tí ọ̀pọ̀ ṣe ní ayé mi. Mo dúpẹ́ fún àwọn tó jẹ́ jẹ́ tèmi. Mo dúpẹ́ torí pé nínú gbogbo bẹ̀rẹ̀ láti inú ìrìn àjò oṣù kẹwàá yìí lọ, ìjẹ́ mi jẹ́ kìíní rẹ̀. Láì àti láì gbogbo ẹni tó bẹ̀rẹ̀ sí tayọ, tó bẹ̀rẹ̀ sí pọ̀ ní ogun, tó bẹ̀rẹ̀ sí ìrànlọ́wọ́ tó ga tó lògo jùlọ gbà. Bó òòrùn ọjọ́ kẹwàá yìí ṣe yọ, àti gbogbo ẹni tó pé láì àti bẹ̀rẹ̀ sí ìrànlọ́wọ́ tó ga tó lògo jùlọ gbà, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, o ṣé Ọlọ́run ayérayé, o ṣé ológo jùlọ. Mo júbà rẹ, mo ṣe ọ̀nà bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ó fún dídára rẹ ṣe ní gbogbo ọ̀nà. Wípé àrí pẹ̀lú agbára tó fi jọ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ìwọ jẹ́ okun àtagbára mi ní gbogbo ìrìnàjò oṣù kẹsàn-án. Àní ìrìnàjò oṣù kẹsàn-án náà àti kúrò ní àtúwọ̀ ní oṣù kẹwàá. Ìwọ tún tẹ̀síwájú pẹ̀lú agbára, ìwọ sì gba gbogbo oṣù dára, ìwọ sì gba mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Mo yìn ọ́ nítorí pé àní pẹ̀lú agbára rẹ, pẹ̀lú àṣẹ, pẹ̀lú ọ̀fẹ́ rẹ, àní bí a sì bẹ́ẹ̀ sọ wọnú oṣù kẹwàá yìí, ìjẹ́ pé agbára àbí okun àbí ìgbìmọ̀ kan kò sí láti lè dí oṣù kẹwàá lọ́wọ́ láti gbé kọ́mọ̀tì kan oṣù kẹsàn-án láti dá gbogbo kọ́mọ̀tì lọ́bì kankan náà. Bàbá, bẹ́ẹ̀ ni kò sí ìdíwọ́, kò sí ilẹ̀kùn tí agbára kan tó tún lè dá mi láti lè láti mọ ṣe, láti mọ ta, láti mọ gbìyànjú lógo nípa agbára àti àṣẹ bàbá ọmọ ṣe gba ọgbà àti ẹ̀mí. Ògo ni fún orúkọ yìí pé gbogbo tí ń jẹ́ oríire ayé pẹ̀lú agbára tó jùlọ, ó jùlọ fún láti mọ gbé ṣe báyìí. Ìrànlọ́wọ́ tó kájọ àìmú tó wùdó àbọ̀ ìṣẹ́lẹ̀ gbogbo rẹ̀, ògo ìyìn fún orúkọ rẹ̀. Wípé èmi ò tún àwọn oríire kankan mọ́, èmi ò tún láì ní ojú sáláì ní oríire kankan mọ́. Ìgbọ́n mọ ní àìtó àṣẹ kan lóko nípa agbára pẹ̀lú láti òdì sí ọjọ́ kìíní àní oṣù kẹwàá lọ́ba ògo, ògo, ògo ìfúnlọ tí mímọ̀ mímọ̀ nípa iṣẹ́ ọlọ́run bàbá.
A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run dára o, ọba tó ní gbogbo ògo àti ìyìn. Ọlọ́run yìí rẹwà, òun ló ṣàṣepé tó ga tó gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wa tó sì ń tẹ̀síwájú ní ìrere pẹ̀lú wa nínú ìrìnàjò oṣù kẹwàá àti gbogbo ọjọ́ ayé wa gbogbo. Ọlọ́run yìí dára o, gidi gan, gidi gan, gidi gan, kò láfiwé. Ọlọ́run yìí rẹwà o. Kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n sì jẹ́wọ́ rẹ̀ pé Ọlọ́run yìí dára o. Kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n sì jẹ́wọ́ rẹ̀ pé Ọlọ́run yìí rẹwà. Hallelujah, hallelujah, ìyìn àtògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ẹ̀yin tó fún èmi àti ẹ ní ìṣẹ́gun pípé lórí ìrìn àjò oṣù kẹsàn-án. Ẹ̀yin tó bùkún ayé èmi àti ẹ àti tó sì máa rí ibi àǹfààní rẹ̀ láti lè jáde sínú oṣù kẹsàn-án pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún ọ̀pọ̀lọpọ̀. Tó wá tún wá tẹ̀síwájú pẹ̀lú wa nínú ìrìn àjò oṣù kẹwàá èyí tó mú àwọn ohun ẹ̀pọ̀ lágbàtà àṣẹ tó ti ya gbogbo ohun sí mímọ́ pátá. Ògo ni fún Olúwa lókè ọ̀run, ọba tó ń jẹ́rìí wa rẹ̀ tó sì mọ jẹ́rìí wa rẹ̀ nígbà gbogbo. Nígbà tí ìrírí ẹnì kọ̀ọ̀kan wa ó tún wá pọ̀ sí, yóò tún mọ̀ pọ̀ sí ní ojoojúmọ́ láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èyí ni ọjọ́ kìíní oṣù kẹwàá, ìyẹn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, ọjọ́ àkọ́kọ́ ni o. Ó tún kù ọjọ́ méjì, ọ̀la àti ọ̀túnla. Gbọ́, múra láti yìn ju ọjọ́ kìíní yìí lọ. Múra láti yìn ju ọjọ́ tó gbẹ̀yìn oṣù lọ. Múra láti yìn ju ọjọ́ àkọ́kọ́ ṣáájú èyí tó gbẹ̀yìn oṣù. Dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run. Jẹ́ ká jọ jùmọ̀ pàdé láti yìn Ọlọ́run lógo ní ọ̀la àti ní ọ̀túnla fún títóbi àtàgbára rẹ̀. Pàápàá jùlọ fún oṣù kẹwàá tó ti ṣe ní oṣù ìrànlọ́wọ́ fún èmi àti ẹ nípa ìfẹ́ tó ga tó lògbẹ́ tó lòdìwọ̀n. Jẹ́ ká jọ pàdé láti yìn Ọlọ́run lógo nínú àwọn ọjọ́ méjèèjì. Bá sì ti yin Ọlọ́run yẹn, Ọlọ́run nínú agbára rẹ̀, ó tún dìde ìrànlọ́wọ́ tó lógo ju àti máa lọ fún wa. Èyí tí ẹnikẹ́ni ò ní wà lérò ní rere láti mọ ga, láti mọ pọ̀, láti mọ gbilẹ̀ ní ògo láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ẹ yé má ṣe ká gbàgbé ìjọba ọ̀run. Èyí ṣe pàtàkì, ó ṣe kókó. Nítorí pé nígbà tá a bá parí ohun gbogbo tán nínú ìrìnàjò wa nínú ayé yìí, ìjọba ọ̀run lọ́kàn. Ọlọ́run sì ń retí kí gbogbo wa ká péjú pésẹ̀ níwájú òun ní ìkẹyìn. Kò fẹ́ rí wípé kí ni ẹnìkan kú lẹ́yìn àbí a gbọ́ wípé ẹnìkan ṣègbè. So fún ìdí èyí, èmi àti ẹ, Ọlọ́run rọ̀ wá lójoojúmọ́ wípé kí ni kí a mọ kíyèsí ohun gbogbo tá a bá ṣe. Ká má ṣe rí ohunkóhun kan tí ó lè mú ẹnikẹ́ni nínú wa yà sọ́tùn àbí yà sósì kúrò lójú ọ̀nà rẹ̀. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọnù mọ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Gbọ́, Sátánì kò fìgbà kan sinmi. Ìjọba òkùnkùn ò fìgbà kan sinmi. Ọwọ́ rẹ ló kù sí, ọwọ́ mi ló kù sí, ọwọ́ kálukú wa ló kù sí láti má jẹ́ kí wọ́n ṣe kíni, kí wọ́n gbé wa ṣubú láti kùnà ìjọba Ọlọ́run. Mo gbà ládùúrà ní orúkọ Jésù Kristi pé àti ẹ̀yin àti èmi, Sátánì àtàríkìrì àti gbogbo àwọn ẹni ibi wa gbogbo, wọn kò ní ní àǹfààní láti lè mú ẹnìkan nìkankan wa kùnà ìjọba Ọlọ́run. Kẹ́nìkankan wa á gbọ́ káàbọ̀ mọ̀dọ̀ rere bọ́ sínú ayé wa ní ìkẹyìn láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gẹ́gẹ́ bí èyí àwọn Jábésì Gíláàsì ṣe rí ìrànlọ́wọ́ gbà láti lè borí gbogbo àwọn tí wọ́n fẹ́ fi wọ́n sílẹ̀ yà, ìyẹn àní àwọn Áṣì, nìkọ̀ọ̀kan wa, a borí gbogbo àwọn tí ń ṣe ogun àti ìdààmú ìṣòro ayé wa nípa ìrí ìrànlọ́wọ́ àtòkè àtòkè mọ́ wa láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo ní gbogbo ọ̀nà. Gẹ́gẹ́ bí oṣù kẹwàá ṣe yọ Èyí tí agbára bí ẹnìkan kò sí láti sọ pé kò sọ́nà àbáyọ fún pé láti farahàn tí oṣù kẹsàn-án náà kọjá lọ, tí ò sẹ́nikẹ́ni tó lè dá dúró pé kó mọ́ lọ ibì kankan ni. Bẹ́ẹ̀ ni àní fún èmi àti ẹ̀yin níbi kí gbogbo tẹ̀lé kọ́kọ́ wá lè wà, àní kò tún sí agbára bíjọba kan tó tún lè dẹ́nìkẹ́ni wá dúró láti mọ gbòòrò, láti mọ gbilẹ̀, láti mọ tayọ nínú ògo. Bẹ́ẹ̀ ni kì yóò sí agbára kankan kan àní tó sọ pé kí ni òun ọmọ jẹ́ ìdíwọ́ àbíjìnà fún wa láti mọ ní tẹ̀síwájú tó lógo jọ. Èyíkéyìí tó bá dọ̀bẹ́ àní ó di pé parun ló sí àánú kankan ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé. Àti èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wá níbi gbogbo tá a bá wà látàkókò lọ, àwọnú ẹ̀rí rẹ̀ àti ìṣelógo àti gbéga Ọlọ́run alààyè lọ ní gbogbo ọ̀nà. Àmọ̀ tayọ ní àmọ̀ gàṣẹ́ àti mọ̀lẹ́kìsà ni àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, gúúsù, àríwá, ìlà oòrùn, láti gbogbo ọmọ bẹ̀rẹ̀ sí di ìrànlọ́wọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Àní abẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run sì fi di rẹ̀ múlẹ̀. Àní ọrọ̀ àwọn kèfèrí ó di tẹnì kọ̀ọ̀kan wa pátá lábẹ́ láti inú oṣù kẹwàá yìí lọ. Ìtẹ́ pé gbogbo kó lọ́jọ́ pé kálukú rí tiẹ̀ gbà pátá, ògo sì ń jẹ́ tọrọ yìí yóò sì mọ jẹ́ tọrọ láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, gbogbo ògo yẹn àti fún gba ọpẹ́ àtìyìn fún dídára rẹ, fún títóbi rẹ, fún àánú àti oore-ọ̀fẹ́ rẹ. Ògo, ògo ni forúkọ rẹ títí láàmú yìí láàmú gbórúkọ rẹ ga, nítorí pé wọ́n ti gba gbogbo sí gba gbogbo sì mọ̀ tẹ̀síwájú ní agbára láti máa gba gbogbo sọ bó ṣe mú àwọn oṣù kẹwàá ní àtàlàfẹ́ nípa àánú àti àti àánú àtọwọ́ agbára rẹ. Ògo ni forúkọ rẹ. Àgbàdo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, oore ọ̀fẹ́ ti ẹ̀mọ́, ó ṣùrù fẹ́ nìkọ̀ọ̀kan, ó bùkún ẹnìkọ̀ọ̀kan wa. Àti wọnú oṣù kẹwàá báyìí o, nípa àánú àtagbára rẹ̀. Òdìdí ọjọ́ àkọ́kọ́, àní Jésù sọ wípé nígbà tí òòrùn ọba yọ ní ọ̀la, àní ọ̀la náà ní o ti ń ṣe oṣù kẹwàá, ó bí òòrùn ó sì mọ̀ yọ nípa agbára àtàṣọ ìrànlọ́wọ́ tó ga tó lògo jù ẹnìkọ̀ọ̀kan abẹ̀rẹ̀ sí ní rí gbà látàkókò yìí lọ. Ìgbéga tó lògo jù ẹnìkan abẹ̀rẹ̀ sí ní wà láti gbogbo ayé ẹnikẹ́ni wa kò tó rá kòrò mọ́ nínú ògo, ayé ẹnìkan kò tó wọ́lẹ̀ mọ́, àní ayé ẹnìkọ̀ọ̀kan abẹ̀rẹ̀ sí ní dìde, ó bẹ̀rẹ̀ sí fọ́fẹ́ ìtànú ògo, abẹ̀rẹ̀ sí ní pọ̀ ní èrè tó lógo jùlọ. Nígbà tí gbogbo ògo ìṣe ìjẹtọ̀ yóò sì mọ ìjẹtọ̀ láéláé, ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa. Okun agbára ìmísí ẹnìkọ̀ọ̀kan wa nílò láti mọ lè bọ́ sọ pẹ́pẹ́ Sátánì àtàrí kéré láti lè ṣèjọba àdínlókọjá ọlọ́jọ́ ìdàfẹ́ ẹnìkọ̀ọ̀kan wa nígbà tó ògo jẹ́ tọ́lọ́run tí ó sì mọ ìjẹtọ̀ láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.